Serious matter, ó ga jù. Mataka taka tia etura. Hey, hey, hey. Now listen. Àmì wo lèyí e?
Nífẹ̀ẹ́ mi. Fọláwẹ̀. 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 Kí ni sórí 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 kí tó ṣe máa ń ṣe báyìí? Ó mú báyìí jẹ́ o. Babes. Ah ah. Ẹ dìde náà, àwọn tó kún dúró dè yẹn jẹ́ àlọ́ pray. Ilẹ̀ ti ṣú. Babes, let's go now.
Ah, morning, babes. Yeah.
Oh.
Ah. Ò lè jẹ́ àlọ́nà àgbà tí ò ní sùn lásìkò.
Ní o Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo, ẹ̀yin ni o Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Ká tó dá ayé lẹ́yìn tí wá, ká tó dá ọ̀run lẹ tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá dúpẹ́ torí pé a sùn láyọ̀ àjíláyọ̀ ní orúkọ Jésù, Olúwa wa gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ torí pé ò jẹ́ ká gbójú oorun dójú kú. À Jésù bàbá, ó ṣé o bàbá. Olúwa ní orúkọ Jésù, Olúwa wa gbà yín wa. Olúwa gbogbo wa ń jáde báyìí, à ń lọ síbi iṣẹ́ wa, Olúwa wa ṣọ́ wa lọ. Má jẹ́ ká pàdé ikú lọ́nà, má jẹ́ ká pàdé àrùn lọ́nà. Olúwa ní orúkọ Jésù bàbá wa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Bàbá dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Jésù Kristi, má jẹ́ ká kú lékú lọ́wọ́, má jẹ́ ká kú lárùn lọ́wọ́. Ní orúkọ Jésù wá pèsè owó ńláńlá fún wa. Olúwa gbàdúrà wa, gbàdúrà wa, ká lè máa yàn, ká lè máa gbórúkọ yín ga. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, àsìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó máa bá wa gbé láti sìn ín lọ àti títí láéláé. Àmín. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ọmọ kí ló ṣẹlẹ̀? Ṣé Jésù jẹ́ lówó ni? Ah, tó kàn jágbe ló Jésù, Jésù yá.
À ń gbàdúrà náà ni.
Ẹ mọ tí èkè yìí tí o.
Ah, Ọlọ́run á ṣàgbàdúrà wa.
Èmi lọ wẹ̀.
Ah, ẹ jọ̀ọ́ ẹ má ti lọ wẹ̀. Ìsìn ilẹ̀ máa wọnú bedroom tẹ́ni tètè jáde, jẹ́ kí èmi kọ́kọ́.
Wá bí arábìnrin, ó dẹ̀ lọ ló bathroom kejì.
Ah, mi ò mọ̀ pé mi like láti máa lò náà, ibẹ̀ yẹn ti dọ̀tí jù.
Àwo èmi máa kọ́kọ́ wẹ̀ ńgbà náà.
Ah, ó dáa, màá dúró díẹ̀ as usual.
Ó yá jájọ lọ wẹ̀, má bọ̀, má bọ̀.
Ẹ jọ̀ọ́, ta ló ń se oúnjẹ fún wa láàárọ̀ yìí?
Ah, àwọn ni o, àwọn ló fẹ́ ṣe oúnjẹ fún wa láàárọ̀ yìí. Madam.
Ẹ gbọ́, madam, kí lẹ fẹ́ sè fún wa láàárọ̀ yìí?
Ah, kí lẹ fẹ́ jẹ ju ráìsì lọ àbí kí n lọ gúnyán ni?
Tó bá gún yín, a máa jẹ.
Àbí kó wá ro ẹ̀fọ́ rírò sí báyìí kó tún lè complete ẹ̀, you understand?
Ó dẹ̀ mọ̀ pé mi like ẹ̀fọ́ rírò.
Ọ̀rọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Tó bá ń bọ̀ láti fi iṣẹ́, jọ rodó bọ̀. Torí bí mi ṣe wà yìí, èmi ò jẹ́ kẹ́ dá mi dúró lẹ́yìn ọjọ́ ajé, ẹ má bínú.
Ẹ dúró dúró dúró, ẹ lọ gbé ráìsì náà kaná kó tó máa lọ.
Ráìsì ti wà lórí iná ti fún rọrùn. Ẹ mọ̀ bó ti ṣẹlẹ̀, èmi ti fẹ́ lọ wẹ̀ báyìí. Ẹ má fi tiyín dá mi dúró.
Wá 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 wá, ó dẹ̀ ń lọ. Ó ní wo nǹkan tó gbélé náà ni àbí ta ló máa bẹ́ẹ̀ máa wò ó?
Ẹ nà.
Tẹ́yìn géńdé méjì wà mí báyìí, ṣé máa jẹ́ kó ń jẹ́ jóná ni?
Ṣé ìgbà tí àwa tó ń jẹ máa ń kàn wá, tá a máa ń dáná, ṣé ìwọ máa ń bá wa wò lórí So what rubbish are you saying?
Kò kún help wa. Èmi gan fẹ́ lọ wẹ̀. Èmi gan lọ wẹ̀.
Mo mọ̀ pé èpè tí mo pè jókòó yìí á máa yà kálukú yín lẹ́nu. Ẹ ti máa rò pé kí lẹ ṣe fún yàrá lè dí abẹ́ iṣẹ́ ni àbí nǹkan kan. Rárá o, ìpè àlàáfíà ni o. Mo fẹ́ kí gbogbo wa ká jọ sọ̀rọ̀ tọmọ tìyá. Mo gbà ládùúrà pé á dáa fún yín. Àmín. Bí mo ṣe ń rí yín láì jẹ́ pé mi ni mo bí yín tínú mi ń dùn yìí, ayé ò ní rí yín bànújẹ́. Àwọn tó ní yín tó bí yín wọn ò dẹ̀ ní sọkún kankan nínú yín. N tó fa ìjókòó yìí, ó ti tó jọ́ bíi mẹ́ta kan tó ti ń gbé mi nínú. Àmọ́ mo wá wo sàkún pé bóyá àyípadà dé bá ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ṣe ni mo rí pé kàkà kéwé àgbọ̀n dẹ̀rọ̀, ó ń peléke sí ni. Níbi tọ́rọ̀ yẹn ń kọ mí lóminú dé. Tó bá jẹ́ pé mo mọ̀dílé tí kọ̀ọ̀kan yín ti jáde ni, màá ti lọ bá àwọn òbí yín, àgàgà àwọn màmá yín.
Láti bá wọn sọ̀rọ̀. Bí mo ṣe wá ṣe sùúrù tó wípé àbámọ̀ àlùsọ, ìyípadà dé, ìyípadà dé, tí mi rí ìyípadà, àwọn ará àdúgbò gan ò jẹ́ kí n sinmi. Lójú mi bọ́n ṣe wá ń kùn sí mi létí tí kálukú kàn ń pè mí tí wọ́n ń bá mi sọ̀rọ̀ yín wá dàbẹ́ ni pé èmi gan ti fẹ́ sàsùn péye. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín léèrè ní kọ̀ọ̀kan. Ẹ sọ tòótọ́ tó bá wà ń bẹ̀ fún mi o. Ṣé mọ̀ pé mo ta múra wa ṣe tá à ń ṣera wa náà gẹ́gẹ́ bí ìyá sáwọn ọmọ ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan yín tó jẹ́ wípé bẹ́ẹ̀ ti ṣe dáa tẹ́ ẹ dùn rí tó yìí, téèyàn fi yín tọrọ ọmọ tí ò sẹ́nì kankan nínú yín tó wà lábẹ́ ọkùnrin?
Mọ́mì, ẹ ṣé gidi gan ni mà. Ẹ ṣé gan mà fún àkíyèsí pàtàkì. A dúpẹ́ gidi gan ni. Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa. Kò ń ṣe pé kò wù ìkankan nínú wa láti wà ní abẹ́ òrùlé ọkùnrin kankan tàbí bóyá à ń ṣèranù, òun ni ò ṣe jẹ́ ká tí ì lọ́kọ. Tẹ́yin náà bá ṣàkíyèsí dáadáa, ẹ máa notice pé à ń fi bẹ́ẹ̀ gbàlejò ọkùnrin nínú ilé wa. Àwa ara wa nìkan náà ni àjọ ń kóra wa kiri. A kàn decide láàárín ara wa láti máa fi bẹ́ẹ̀ bá ọkùnrin ní àjọṣepọ̀ kankan nítorí pé a fẹ́ wàhálà ọkùnrin kankan.
Wàhálà kẹ̀?
Yeah.
Wàhálà bíi sí báwo?
Mọ́mì, tá a bá sọ wípé wàhálà ọkùnrin, mo mọ̀ wípé púpọ̀ nínú ẹ̀ òun ló máa ti yé yín. In fact, téèyàn ò bá ṣọ́ra nílé ayé, àwọn ọkùnrin wọ́n lè gbẹ̀mí lẹ́nu èèyàn pẹ̀lú oríṣiríṣi àdánwò tí wọ́n máa ń kó bá àwọn obìnrin. Ẹ má bínú mọ́mì, nínú ìtàn, a gbọ́ pé ẹ̀yin náà ti fìgbà kan wà nílé ọkọ rí. Ó dẹ̀ ní àwọn nǹkan tó ju tiyín náà rí lọ kó tó di pé ẹ pínyà pẹ̀lú ọkọ yín. Kò sẹ́ni tó máa bí tí ò ní rí wí. Ṣé rí bá ṣe wà yìí, a fẹ́ wàhálà ọkùnrin kankan torí ẹ̀ la ṣe rọra ń dáṣà ayé wa bá ṣe wà yìí. It's better to be alone and be happy than to be with somebody and be unhappy.
Ọ̀rọ̀ lẹ sọ. Àmọ́ bí kọ̀ọ̀kan yín ti ṣe wà yìí, kálukú yín ń ló ṣáwù lọ́kàn pò náà máa ṣàbíamọ.
Ẹ màmá, àwa náà mọ̀ pé ọkọ lolówó orí aya. A dẹ̀ rí kà nínú ìwé mímọ́ bẹ́ẹ̀. Àmọ́ ìyẹn ò wá sọ pé kán sọ wá di ẹrú náà. Olùrànlọ́wọ́ ara wa lásán la jẹ́.
Ẹ jọ̀ọ́ mọ́mì o.
Yes.
Torí mo ti gbọ́ rí lẹ́nu tiyín gan fúnra yín pé ẹ̀yin nìkan kọ́ ni ọkọ yín fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé nígbà tí wọ́n máa fẹ́ yín, wọ́n sọ fún yín pé àwọn máa fẹ́ yàwó lé yín?
Rárá o. Wọ́n kàn ṣàdédé kíra wọn mọ́lẹ̀ ńta ni. Wọ́n lè fúnra wọn lóyún. Ní tí mo dẹ̀ máa rí ni wípé wọ́n mú ìyàwó wọlé ló bá parí.
Abẹ́rẹ́ lọ. Ẹ jọ̀ọ́, kí lẹ̀yin wá ṣe sí o?
Kí ni mo fẹ́ ṣe? Ọkọ ló lórí aya, mo gbá kámú ni.
Ẹ gbà kámú. Ẹ gbà kámú. Ok, ẹ má bínú. Ṣé ó possible kó jẹ́ pé obìnrin, as in ìyàwó ilé, kó bá ọkùnrin dọ̀rẹ́, kóyún má tiẹ̀ tí ì wọ̀ rárá o, kó má ti gbiná sọnù?
Èèwọ̀ ni nílẹ̀ Yorùbá, obìnrin ò gbọ́dọ̀ ṣàgbèrè àga tó bá wà nílé ọkọ. Bẹ́ẹ̀ni.
Obìnrin ò gbọ́dọ̀ ṣàgbèrè. Anyway, mi ò tiẹ̀ sọ pé àgbèrè, mo ní ọ̀rẹ́ without anything. Àbí nǹkan tí mo sọ kọ́ nìyẹn?
Ẹ dídọ̀rẹ́ náà bí ìgbà tóbìnrin bá ṣe bá dùn àfojúdi ni.
Okay, mọ́mì.
Èèwọ̀ ni.
Kí wá ló dé tó jẹ́ èèwọ̀ fún obìnrin tí kò kí ń ṣe èèwọ̀ fọ́kùnrin? Torí mo fi pé equal rights la jọ ní.
Nígbà tí mo wà ní kékeré, mo rántí dáadáa. Bàbá mi yó lọ́jọ́ kan, ló wọlé ló fi bínúbínú. Ìgbà tí ìyá mi máa sọ̀rọ̀ báyìí, kó tó ti ẹ̀gbẹ́nu lé pé kí ló dé gbà. Tí ẹ bá rí ìfọ́ títí bàbá mi kún fún ìyá mi, ká tó wí ká tó fọ́, apá ló bọ́ sí i. Ìyá mi bínú, Wọ́n fò bọ́tà, wọ́n lọ sílé àwọn òbí wọn. Ìgbà tó délé àwọn òbí wọn, àwọn òbí wọn ní pé láì, ó máa padà lọ sílé ọkọ ẹni, ilé ọkọ ẹni lèèyàn máa ń wà. Ọwọ́ yìí ni ìyá mi rán títí títí tí ìyá mi fi kú. Kí la fẹ́ pè yẹn o?
Ṣe báwọn yẹn ti fẹ́ra wọn sílé. Èwo ni tàwọn boyfriend tá à ń ní tó ń ṣera wọn bí Ọlọ́run bí pọ̀ wọn lọ́dà wá sáyé? Meanwhile, wọn ò tí ì sanwó orí wa o. Ẹ jọ̀ọ́, tí wọ́n bá wá sanwó orí wa ń kọ́ mọ́ mi. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ máa treat wa? Báwo ló ṣe fẹ́ máa ṣe fún wa?
Èló tiẹ̀ lówó orí ọ̀hún gan-an? Àbí èló lówó orí ọ̀hún tí wọ́n fẹ́ sọra wọn di igbákejì Ọlọ́run? Àwa wí tán, wọ́n á tún wá máa treat wa bí ẹni pé wọ́n ń ṣe wá ní favour ní bọ́n ṣe fẹ́ wa. Meanwhile, àwa gan la ń help wọn.
Exactly.
Àbí náà.
Iṣẹ́ tí ẹ rí gbogbo àwọn èèyàn tí ẹ kì í dùnyàn bíi tàwọn tó máa ń lérí, tó máa ń léka. Àwọn máa dirú, àwọn máa dìgbà, àwọn máa sòkè dilẹ̀ nígbà tó bá ṣe meet ẹ̀. Wọ́n, in fact, wọ́n lè promise ẹ lálùjọ náà. The moment tó bá ti rí nǹkan tó ń wá tán báyìí, kò ní nítumọ̀ lójú wọn mọ́. Kò wá sí nǹkan tó ṣe tó máa mọ̀ ṣe mọ́. Ó máa wá dàbí ìdọ̀tí lójú wọn.
Ṣebí kan lèmi ṣì ń bá fà yìí. Mo bímọ fún un. Kò tiẹ̀ béèrè ibi tọ́mọ wà débi tó fẹ́ béèrè nǹkan tọ́mọ fẹ́ jẹ. Ah, ẹ wá ní pé káwa máa ronú ọ̀rọ̀ marriage, marriage, marriage.
Ṣé ẹ rí ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gá lẹ́gà ń pàtó nínú gbogbo ń tẹ́ sọ kalẹ̀, kò sí tí ò kì í ṣọ̀rọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, kálukú yín lẹ ṣá máa bímọ. Òòṣà tá a lè rí sá fún, tá a dẹ̀ fẹ́ bá gbé, òun lọ̀rọ̀ àwọn ọkùnrin.
Màmá, àwọn obìnrin la máa gbóyún sínú. Àwa la máa tọ́jú ọmọ. Àwa la máa ṣiṣẹ́ ilé. Wọ́n yìí tún máa fojú tẹ́ńbẹ́lú wa ni. Tá bá sọ̀rọ̀ wọn á ní tiwa báwo. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Ẹ wò, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá mọ́ mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Nǹkan táwọn obìnrin bá ṣe, òun ni ò kì í dá lójú ọmọ aráyé. Bó nǹkan táwọn ọkùnrin bá ṣe ló máa ń da. Àmọ́ tọkùnrin ló burú jù. Wọ́n máa máa mú wọn báyìí, wọ́n máa máa pa wọ́n jẹ ni. Tó bá rí kúkúrú, wọ́n á pa jẹ. Tó bá rí gígùn, wọ́n á pa jẹ. Àwa àti ẹ̀ jẹ́ nǹkan kan lójú wọn rárá. Ẹ wo nǹkan tó bá wù wọ́n kan ṣe o. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tọ́lọ́run bá ní a máa marry, fine. Tọ́lọ́run bá dẹ̀ ní a ní marry, ó kù àwa, ó kù Ọlọ́run.
Aláwọn ọkùnrin tẹ̀ tún máa ń dáṣà kan. Ìwọ jẹ́ kán ṣe nǹkan kan. Àwọn èèyàn máa hail wọn ní master key kíní kan. Ìwọ jẹ́ kóbìnrin ṣe wọ́n ní useless key.
It is well.
Tó ọ̀rọ̀ dórí àpáta òpin báyìí.
Ohun ìtìjú ní láyé ìgbà kan, ẹ̀sìn ògbà, àṣà ògbà, ẹ̀ka o. Kọ́mọ tó lọlé ọkọ kó lóun sì ń ṣàyè.
Fine.
Uh-huh. Look at me, I'm so pretty.
Torí ó jẹ́ pé ìwọ nìkan ló fine.
No, èmi fine jù lọ, mo fine jù ẹ̀yin méjèèjì lọ.
Ah, rárá o, èmi ò fine, a máa ní ìdá tuntun yà ni o, mi ò like ẹ o. A máa tún ṣe ni láíláí. Ah, mi ò ní gbà.
Hello, mami. Ah! Kí lẹ sọ? Nígbà wo? Ah, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ sí? Yẹ mo gbé, nígbà wo? Ah, hospital báwo? Mami, hospital wo lẹ wà? Mo fẹ́ máa bọ̀ báyìí ni. No, ẹ júwe bẹ̀, ẹ júwe bẹ̀, ẹ júwe bẹ̀, máa mọ̀. Okay. Ah,
Babe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
ẹ màmí ló pè mí, wọ́n lára mi ò yá, kó wà lọ́sítù.
Kí ló ṣe sáré ò yá ni?
Ara ẹ̀ yá, ó lọ wo movie bẹ́ẹ̀ ni. Ó ṣáà gbọ́ ìbéèrè ṣá.
Ah, ṣé mi lè bẹ̀rẹ̀ nǹkan tí mi ò bá mọ̀ ni?
Ní kí ni mo lè ṣe náà?
Babe, kí la máa ṣe?
Wo, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ah, ṣé kí fún mi, má worry, dúró lé, àníìdẹ́.
Ẹ wá bá mi kìlọ̀ fáwọn ọmọ yìí o, wọ́n láwọn ń ṣayé, ayé kọ́ ni wọ́n ń ṣe òwò, ayé ló ṣe wọ́n, ó tó pẹ́ kan lè mọ̀, wọ́n lè ṣàtúnṣe.
Nǹkan tó ń ṣọmọdé yìí ò le tó bá ṣe wípé a tètè mójútó. But ẹ jẹ́ ká gbà pé ó bà ní kò tí ì bàjẹ́. A á ṣe ìgbìyànjú tiwa.
Doctor, ẹ jọ̀ọ́, ṣé ẹ assure wa pé ara ẹ máa yá?
Ọlọ́run ló níyẹn lọ́dọ̀, but àwa máa ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. Ẹ jẹ́ ká nígbàgbọ́ wípé Ọlọ́run tó fún wa kò ní gbà lọ́wọ́ wa.
Àmín Jésù. In that case, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ treatment ní kíákíá.
Well, a ti fún ní first aid bó ṣe yẹ ká fún. Now with your consent, Proper treatment would commence. But before then, ẹ máa ní láti make deposit.
Èló, sir?
Yeah, 300,000 naira.
Eh? 300 what? Èló lẹ́bi, sir?
300,000.
Ah!
Alpha.
Alpha, báwo dẹ̀ ní báwo lára ẹ̀?
Oh, nǹkan tó ń ṣe ọmọ yẹn mà kí n ṣe kékeré.
Kí ni nǹkan náà?
Jaundice.
Ah! John what?
Ah! Àrùn burúkú làrùn yẹn. Kí ni dókítà wa sọ? Kí ló máa wá ṣẹlẹ̀ báyìí?
Wọ́n ní ká deposit ₦300,000.
₦300,000.
Ah! Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí? Ìyìn dúró náà. Wèrè tẹ́jọ́ bímọ ńkọ́, ṣé kò tiẹ̀ kí n bẹ́ẹ̀ dá sí anything yìí? Ṣẹ́ni tí ó sanwó school, wọn ni mo fẹ́ ní kó tọ́jú ọmọ.
Anyway, nǹkan tó bá ti dé bá ojú, ó ti dé bá mú wọn.
Bẹ́ẹ̀ni.
So a máa ní láti wá bá ṣe máa contribute láàrin ara wa. At least a ṣáà lè máa wọ ọmọ yẹn rìn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí ẹsẹ̀ gbogbo wa bá ti pàdé lálẹ́, a máa mọ bá ṣe máa try bá contribute anything tá a bá ní. Wọ́n tó bá dẹ̀ dàárọ̀ la wa lọ deposit yẹn náà kàn tiẹ̀ máa ṣiṣẹ́ lọ.
Àbí? Kó take it easy ṣùgbọ́n àwa ń jáde.
Pẹ̀lẹ́.
Sorry, just take it easy. Oh, don't cry.
Thank you. Okay. Máa bẹ̀rẹ̀ ra. Do you care for anything? I'll help you to buy meat pie tí n bá ń bọ̀. Ṣùgbọ́n take care. Àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Mo ló mọ.
Ìwúrí obìnrin ládé orí rẹ̀ òhòhò. Obìnrin tí
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa dóòlà ẹ̀mí ọmọ yẹn. Because ká ní àwa kẹ̀tì owó yẹn ńkọ́, kí ni ò bá ṣẹlẹ̀? Kọ́lọ́ má jẹ́ kójú ti owó. Ọlọ́run ní ká tètè get owó yẹn ká lè fi save life ọmọ yẹn. If not, nǹkan tá à ń sọ yìí kọ́ là bá máa sọ. Àmọ́ ṣé ẹ rò pé ó yẹ ká máa pọnmi ńlẹ̀ dùngbẹ́? Torí kò dáa kó jẹ́ pé ìgbà tá a bá ní ìdòwò la ṣe máa máa sáré káàkiri.
Kò dá lóòótọ́ o. Kí ló wá rò pé ká ṣe?
Èmi ń dá lábàá ni o, pé bóyá ká máa dájọ́, àbí?
Àjọ. Ẹ̀yin bó la máa dá yẹn sí o.
Ṣebí àjù báyìí lọ, àríra wa náà ni.
Ọ̀rọ̀ tó sọ make sense o. Yeah, makes a lot of sense.
Ó wà okay. But bí èlò la lè máa dá lóṣooṣù?
Èmi believe pé bóyá ká máa dá bíi 20,000, àbí kí lẹ feel?
20,000. Yẹ̀yẹ́ ṣé àgbà pa ikọ̀. Èló ni 20,000 máa wá jẹ́ lápapọ̀? Èmi wò pé kẹ́ jẹ́ ká ṣe 100K. Yes, because tá a bá fẹ́ ṣe nǹkan, ó yẹ ká ṣe nǹkan tó jọjú tó make sense. Okay, now tó bá dá 100 tí mo dá 100, táwọn náà everybody dá 100. At the end of the day, a lot of money máa wà on ground láti pín.
100K pọ̀. 100K pọ̀. Ó ti ẹ̀rọ àwa tá à ń ṣiṣẹ́ oṣù, èló láàrin lóṣù? Ẹ wo, ẹ jẹ́ ká ṣe ń 50 50 náà bad.
Àbí now.
Ìwọ 100K.
Tá bá ṣe ₦50,000, àwa márùn-ún.
Ẹ now.
It's like that's ₦250,000 now.
But ọwọ́ ta la máa dá sí?
Ah, ṣáà jù báyìí lọ. Anybody ló lè ṣe láàrin wa náà.
Ẹni tó suggest ẹ̀ náà ló máa wà in charge of it.
Okay, so báwo la ṣe máa kó? Ta ló tiẹ̀ máa kọ́kọ́ kó number one?
Ah, ẹ wo. Àní rí ṣòro.
Àmì ní o Jésù.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, èmi rè.
Ẹ?
No, ó lóun rèé, kò tí ì sọ anything. A lè rí.
Èmi mọgbọ́n tó fẹ́ dá, ó fẹ́ kó number one. Ah, okay.
Kí lẹ fẹ́ sọ mọ́ mi?
À ń gbọ́.
Nǹkan tẹ́mi believe pé a lè ṣe ń sìn ni pé a máa kọ nọ́mbà, àwa ṣe ballot.
So ẹni tó bá ti mú number one, òun ló máa kọ́kọ́.
Better. Better. Èmi ṣáà mọ̀ pé mi ni màá mú number one. Torí mo ti price ilẹ̀ kan síbẹ̀ yẹn.
Lórí 250.
Ṣáà máa bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣáà máa bọ̀.
Okay.
Àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú o. Ah, wọ́n má bàa pé ká máa dájọ́ ₦50,000. Wà ó dé wá against ẹ̀. Ibo ló ti fẹ́ rí?
Dúró, ṣòro mi pinnu.
Báwo máa ṣe rò ẹ́ pé? But I know you very well. You are my friend. Mo mọ iye tó ń gbà lóṣù, kó tó yọ owó ilé, kó tó yọ owó mọ́tò, kó tó yọ owó oúnjẹ tá a máa dá nínú ilé yìí. Wọ́n lè tún fẹ́ ṣe fine girl. So èló ló máa kù?
But babes, kò sí nǹkan tí mo lè ṣe mọ́ at this point because Gbogbo wa la jọ mú àbá yẹn wá. A dẹ̀ ti conclude lórí ẹ̀. Mi ò lè takò mọ́ náà.
Ah, babe, wá tako ni. Yes, because kò sẹ́ni tó máa sọ yẹn on your behalf. Ẹnu ara ẹni báyìí la fi ń kọ méje. Ọgbọ́n wo ló wá fẹ́ dá sí báyìí?
Wo ọ̀rẹ́ mi, má worry. Màá máa lọ fọgbọ́n gba owó yẹn lọ́wọ́ Túndé.
Túndé, your boyfriend?
Yes.
Ah, ìgbà tó bá gbowó lọ́wọ́ Túndé tó fi dájọ́, ṣé kò ní sọ pé kẹjọ pin tó bá gbàjọ yẹn?
No. Ah, ìgbà tí ò ń ṣe pé màá sọ fún un pé àjọ ni mo fẹ́ máa fowó yẹn dá. Ṣebí màá kọ́ wọn nǹkan gbélé fún ni, mo lè máa parọ́ fún pé bóyá kó máa fún mi lówó oúnjẹ lóṣooṣù. Ẹ̀hẹ́. So bá dẹ̀ ti fún mi lówó báyẹn, màá dẹ̀ yọ díẹ̀ sí nínú salary mi, màá fi kún. Màá dẹ̀ fi dájọ́.
Mo ṣáà ti ń wo because kí n má pàrọ̀ fún ẹ, torí ẹ̀ mo ṣe má bàa 20,000 yẹn wá o. Because mo ti mọ iye tó ń gbà lóṣù, mo ti mọ̀ pé ò ní lè afford it. Láì mọ̀ pé ọ̀gbọ́n ti ní plan ẹ̀. Ẹ ọ̀rẹ́ mi.
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Alright, mo ń bọ̀.
All right, darling.
Ẹ wá bá mi kìlọ̀ fáwọn ọmọ yìí o, wọ́n láwọn ń ṣayé. Ayé kọ́ ni wọ́n ń ṣe òwò, ayé ló ṣe wọ́n.
Ó ga ọ́.
Pẹ́ kan lè mọ̀.
Ẹ ṣé, ó ṣe wá pẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ah, ìyá mi, kò easy. Owó ojú eégún, mo ṣe ṣá gbogbo ẹjọ́ ni. Ẹ kà á kó pé o.
Confirm. The latest millionaire.
Ọmọ olówó.
Multi. Multi.
Ẹ kó lé owó yìí mọ́ ẹ lọ́wọ́.
Ẹ gbà. Ẹ fi ṣe nǹkan rẹ o.
Ah, ó yá, jẹ́ ká sáré jáde wá lọ ra American honey fún wa.
Ah, ah, ayé máa le o. Ah, ah. Owó olówó ká lọ fi ṣayé. Kó fòdì 250,000 kó lọ fi ra American honey. Ah, tó bá ti dìgbà tiẹ̀, tó bá ti gbowó, á lọ fi ṣayé. Ṣó ti gbọ́ tó bá easy bẹ́ẹ̀?
Ah, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá ti dìgbà tí n bá fẹ́ gbowó, má fún mi lówó mi láàárín rẹ̀. Make sure pé transfer ló ṣe sí mi.
Ah, èèyàn burúkú ni ẹ́, o kì í ṣèyàn dáadáa. Má worry, the God that I serve will judge you.
Ah, kí ló lè tó yìí?
Dear God, see o.
I am baby girl. Lágbára Ọlọ́run, wàá fowó ìṣe nǹkan rẹ̀.
Amen.
In fact, I am so happy for you.
I'm so happy too. I'm so excited.
Bọ́lá, ó ṣàmọ̀ pé mi ní coordinator. Please bí o tiẹ̀ ju pizza lọ nà.
Àbẹ́rẹ́ rẹ nu ẹ̀ bí ẹnu ayan. Please.
Pizza! Pizza ni. Ṣó easy láti ṣé bó ṣe rí nìyẹn?
Ọ̀rẹ́ mi, wọlé, wọlé, wọlé,
Ṣó easy láti tọ́jú owó? Kálẹ̀ ilẹ̀ ń save ẹ̀ account, ṣé ẹ ní ti ná.
Owó mi fún mi láàárín èrò.
Ah, babes.
Yes, baby.
Ó tiẹ̀ bí mi pé kí mo bá bọ̀ látọ̀dọ̀ mọ́mì tí mo lọ níjẹta.
Well, mo expect pé bóyá tó bá ní nǹkan kan tó wà important tó bá bọ̀ ń bẹ̀ wá tí bá mi sọ́nà bí wá.
Ọ̀họ́. Nǹkan tó wà very important ló pè mí sí o.
Really?
Yeah, ọ̀rẹ́ mi àti ẹni.
Really?
Yeah.
Ah, kí ni nǹkan tó wá sọ?
Well, bí mi, wọ́n tiẹ̀ bí mi, wọ́n sọ̀rọ̀ ni, wọ́n ló yẹ kí n ti marry.
Really?
Yeah.
Oh.
Orí pé important àbí?
Well, ṣán ti wá bẹ́ẹ̀ bí ọmọ kan tó máa fẹ́ lábúlé?
Ah. Irú ọ̀rọ̀ wo ló sọ yẹn? Ah, ó ṣe máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé mọ́mì ló máa wá ọmọ tí mo máa fẹ́ fún mi ni? Wọ́n mọ̀ pé mo ní girlfriend náà. Wọ́n kàn call attention mi sí fact pé ó yẹ ká ti máa ronú pé a fẹ́ marry, and which is right.
Baby, o need àti get upset. Mo kàn try láti béèrè ni pé okay, ṣé wọ́n ti bá ẹ wá èèyàn tó máa fẹ́? Because mummy tó sọ fún ẹ pé kó wá marry, definitely ó máa ní láti jẹ́ pé wọ́n ti bá ẹ bá ọmọ kan sọ̀rọ̀ ti tẹ́lẹ̀, àbí ó ti ní ọmọ kan tó ń wá ọkọ lábúlé.
Babes, come off it, come off it. Ó tó nǹkan tó ń sọ yẹn tó kí n bínú. Ah, ó mọ̀ túmọ̀ ẹ̀ ní, ìtumọ̀ ẹ̀ ní pé èmi, ah no, come off it, come off it, má jẹ́ ń sọ̀rọ̀. Ah, come off it now. Ah, kí ni ìtumọ̀ yẹn? Ah, I don't like that. I don't like that.
No, ṣọ́kùnrin ni wọ ìyá àbísùn wọn náà. At your age, kó jẹ́ pé mummy ẹ̀ ló ṣe máa sọ fún ẹ pé kó lọ marry. So o ò lè wò ó pé okay, bó ṣe wà yìí, ní stage tó wà yìí o, kó decide on your own ipò fẹ́fẹ́ yàwó. Oh, excuse me, I'm still talking. So ìgbà tó jẹ́ pé ìyá ẹ̀ ló sọ fún ẹ pé kó lọ marry nsìn, definitely mummy ẹ̀ òun ni aláṣẹ àti olùdarí ìgbésí ayé ẹ̀.
Ìyá ẹ̀.
Àwọn ló ń control life ẹ̀. Àwọn ló ń sọ fún ẹ bó ṣe máa rìn, bó ṣe máa ṣayé ẹ̀.
So tó bá kọ̀ jí lọ́jọ́ kan, tó bá kọ̀ wò pé kò ìyàwó yìí ti ń ṣe èrè pẹ̀lú àwọn fẹ́ lè jáde kúrò ní ilé ẹ̀, tó dẹ̀ sọ pé kí n kúrò ní ilé ẹ̀, so bọ́kọ̀ ṣe máa lé mi dànù ni.
Definitely, kí mummy tó sọ rẹ̀, wọ́n á ní nǹkan tí wọ́n rí. That is one. Then for secondly, fún wípé mummy pé àkíyèsí mi pé ó yẹ kí n ti má rí, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ó ti ń sọ̀rọ̀ tó jẹnu ẹ lọ náà.
Excuse me, you are not man enough.
Ah, èmi?
Yes.
Ah, mo lè má lówó bíi Dangote o, but mo bẹ́gbẹ́ pé náà. Ah, mo lè tọ́jú obìnrin. Mo tọ́kùnrin, mo dẹ̀ mọ̀ pé I'm man enough. I'm man enough.
Another. No. Kìnìún náà.
Hmm? Hmm?
À ń rọ́jú jẹ̀kọ̀. Ọ̀bùn tún ń fẹ̀kọ́ ẹ̀ ṣakọ. Jọjọ́ wo ló kanlẹ̀ rẹ̀?
Ah.
Gbágbá. Wá, má jẹ́ kí n sọ̀rọ̀ jo. Má jẹ́ kí n sọ̀rọ̀ tán. Ṣé o wà ókè ṣá? Kí ni problem ẹ? Ó jọra ẹ lójú gidi gan ni. Ṣé torí mo ti máa ń respond? Ó mọ̀ pé mò ń mú mọ́ra ni.
Ah.
Bẹ́ẹ̀ ó tẹ́ mi lọ́rùn. Ṣo tún fẹ́ gbọ́? Ó dé bẹ́ẹ̀ rí.
But nífẹ̀ẹ́ mi, leave all that.
Excuse me, excuse me, excuse me, excuse me. Sórí gbogbo yẹn ti ẹ̀kọ́ ní issue. Ṣo ti gbọ́? Mo sí ẹ̀ ṣe sọ fún ẹ kó lọ marry. Ìgbà yẹn nìwọ ṣe mọ̀ kó fẹ́ marry. Ok, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, jẹ́ kémi náà lọ sọ fún ìyá mi wípé ok o, ó dàbẹ̀ ni pé mo fẹ́ lọ lé ọkọ. Tí ìyá mi bá ti wá fún mi ní go ahead pé ok, mo ti tó lọ́kọ, èmi náà wá sọ fún ẹ pé ok, mo fẹ́ marry.
Mummy ẹ̀ gan máa sọ pé kó lọ marry ní, jẹ́ ká fi gbogbo yẹn. Let's just talk about our wedding plans.
Kò sí wàhálà.
Ó ti ń sọ̀rọ̀ jù.
But èmi wà very sure yìí pé mọ̀mísí mi ò tí ì ní fẹ́ kí n wá lọ kéèjì ara mi láti dà yìí lọ.
Ọ̀dọ̀ tèmi ni cage.
Excuse me, I'm leaving.
Leaving for where?
I'm going to my house.
We are building this one together now. Ah.
Jọ sórí ọlọ́ṣẹ́ mi àti ẹ̀ la jọ gbalẹ̀.
Don't try it. Nǹkan tí mummy sọ yẹn make sense. Let's just work towards it. It's important.
Jídé. Jídé, mi ò lẹ́nu ẹjọ́. Mi ò dẹ̀ ní strength fáróyè. Ṣé ti gbọ́?
Èmi náà ní Ọlọ́run mi ò ní. O ṣáà mọ̀ pé mi tún lóògùn. O mọ̀ pé ara mi ò yá bọ̀. Mo ò ní ọ̀rọ̀ yìí important láti sọ.
Jídé, I'll see you soon. Bye, take care.
Wá jà, ó lè lọ jàre. Má ṣe yẹn now. Ah.
Excuse, ẹranko ni o. Ọlọ́run bá ń gbọ́. Wo bó ṣe fà mí pàtì.
I'm sorry about that.
Ah, what do you mean you're sorry about that? Ṣọ́kùnrin ni wọ́n yìí ṣá. Ok, ṣé ẹni tẹ́mi fẹ́ fẹ́ lélẹ̀? Tó bá jẹ́ pé mo ti gbà láti fẹ́ náà, ṣé bó ṣe máa máa treat mi bí animal rè? Ṣó fẹ́ já mi níṣan ni? Ah, àṣìgbé ni ẹ́.
Eh?
Excuse me, you are an animal, idiot. Ẹranko, irú ẹ̀ yìí lèmi máa fẹ́. Ló ń ṣe mí jàtijàti.
But Nifemi, actually there's something that is really upsetting you or you are angry about. We can just sit down and talk about it. And but mi ò expect you can ṣe.
Excuse me, mi ò ní time tí mo fẹ́ máa waste pẹ̀lú imbecile idiot.
Are you
Excuse me.
Nífẹ̀mí? Is she for real? Àbọ̀ ń test mi ni.
Ẹ̀ẹ́, ìròyìn ò máa tá fojú bá o. Wọ́n ń sọ níta, èmi sọ pé irọ́ ló ń pa. Ṣùgbọ́n nígbà tí mo dé ibà, mo ṣẹ̀ṣẹ̀ wá rí gẹ́lẹ́ pé ẹ̀ òótọ́ ni gbogbo yín wá kóra yín jọ àfi bí aṣẹ́wó. Wọ́n ní aṣẹ́wó lẹ̀ ń ṣe kiri.
Ah ah, sister mi, ah, kò sí anybody tó ń ṣaṣẹ́wó ń bí. Gbogbo wa la níṣẹ́ gidi lọ́wọ́.
Ẹ níṣẹ́ gidi lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn hàn lára yín. Gbogbo yín jókòó, ẹ ti dàgbà. Èyí tó yẹ kó yẹ pé ó yẹ kẹ́ ti tó lé ọkọ lọ, kẹ́ ti bàlágà, ẹ wá kórìí jọ sí ẹ wá kankan ṣe. Òkè ìwọ sọ́nsìn, ó ní ẹ níṣẹ́ lọ́wọ́. Gbogbo àwọn tó wà níta tó ń sọ pé àìṣàṣẹ́wó yẹn, èmi mélòó nínú wọn ló fẹ́ mọ̀ pé lóòótọ́ lẹ níṣẹ́ lọ́wọ́? Ṣé wo mọ̀ pé àpọ́nlé ò sí fún ọba tí ò ní olórí nínú ilé ni? Òun náà ló implies pé obìnrin tó wà tó ti bàlágà, tó ti yẹ kó ti lọ lọ́kọ, tí ò bá lọ ilé ọkọ, kò sápọ́nlé kankan fún un.
Kò ṣe pé àfẹ́ lọ́kọ. But marriage is all about love. Combination of àwọn èèyàn méjì tó ní equal rights. Kò ṣe pé ìkan máa jọ̀gá, ìkan máa jọmọṣẹ́. Sis, until tèmi bá rí irú relationships bẹ́ẹ̀, kémi tó marry o.
Ìgbà yẹn ló máa tó má rìn.
Bẹ́ẹ̀ ni mà.
But nǹkan tó ń sọ, ìwọ náà gbọ́. Látàrí àwọn bàbá bàbá wa yẹn, bó ṣe ń ṣe yẹn náà la ṣe ṣe ń sìn yìí. Kò sí nǹkan tó yàtọ̀ nù ẹ̀.
Sis, ayé ti kúrò ní ayé àwọn bàbá bàbá wa o. This is 21st century. Mistake tèmi ti ṣe ní 20th century, mi ì tún lè repeat ẹ o. Mo ti bímọ kan fẹ́yàn kan, kò work fún mi. Am I going to repeat the same mistake? Ah, kò possible o. Until tí bá rí perfect guy kí n tó ṣe anything.
Hey, but ìwọ náà mọ̀ pé tẹ́ṣin bá dání, yọ́n máa ń tún ni. And no one is perfect.
Oh.
Ó ní láti give another person chance. Please, èmi ń bẹ̀ ẹ́ ní kókò tẹ̀ try.
Sister mi, kí n try.
Eh?
Kí n try láti ṣe kí ni?
Láti fọkọ.
Ah, ẹ wo, sis, ẹ má worry.
Follow me.
Tí bá ti rọ́kùnrin tó wà òkè, màá jẹ́ kí n mọ̀ ṣẹ́ gbọ́. Ẹ má worry. Ṣé kí lẹ fẹ́ jẹ?
Ah, Ti yó kí tó débi báyìí gan, mo ti jẹun, mo ti yó. Ọ̀rọ̀ tó wà important tí mo wá bẹ̀ sọ, ó kúkú bọ́ sí mi lẹ́nu, so mo ti wà okay.
Sis now, mo ti sọ fún yín pé gbogbo àwa táwa ń bíbá yìí à ń ṣaṣẹ́ wa níṣẹ́ gidi lọ́wọ́ náà. Kí ló tún fẹ́?
Wọ́n lè ṣàtúnṣe. I'm calling you, calling you. Àṣà kò padà wálé. Oh yeah, yes, I know you're beautiful. Mo dẹ̀ mọ̀ pé ìgboro dùn gan, but ó máa kábàámọ̀ later. I dey tell you wetin I go fit tell my own sister. Torí ìwúrí obìnrin ládé orí rẹ̀ o o o. Obìnrin tí kò ládé lórí. Àní máṣá náà pé wọ́n ní ìgboro. Onígbà nàbì ni. She's a shame to her family.
Fọláwẹ́.
Àwọn tó pọ́n ẹ lé lójú ẹ yìí.
Ọlọ́run bá ń gbọ́, ẹni tó fọrun yìí ṣe kò lè kú rè. Wọ́n kò máa tògbé every minute. Mo wà ṣọ́ọ̀pù pé tó bá wà lórí tibítibí gan, wàá máa tògbé ńbẹ̀.
Kí ló bá yẹn dé sí? Ó fi mí lẹ́jà, ó wà jọ nǹkan.
Wo, èmi ń jáde lọ. A lè sọ bí a tójò bá rọ̀, jọba mi káṣọ mi wọlé.
Ibo ló dà?
Mo ń lọ sọ́dọ̀ Bọ́lájí.
Owó àjọ wa ńkọ́?
Ọmọ kó lè dáná mò ń bá lọ, tí má dé màá sanwó àjọ mi.
Ah, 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 ah. Ẹ rí i dájú pé ẹ mú àjọ dé o. Because eléyìí ni last one. At least tá a bá parí eléyìí, a lè bẹ̀rẹ̀ mí lásìkò.
Ìwọ wá ní ẹjọ́ ẹ ní láti ṣe kéde ṣe kéde.
Ah, òótọ́ ni. Everybody ló ti kó, the last person náà gbọ́dọ̀ kó.
O tún fẹ́ continue?
Àbí ṣé kò darí?
Wàá wà òkè.
Ó tiẹ̀ ṣe jẹ́ pé gbà tí mo bá ti ń gbádùn rẹ̀ lẹ́yìn máa ń disturb mi. Ah, ó ga o.
Every time kò gbìyànjú kó ṣáà máa sùn ṣáá. Fọláwẹ̀, owó àjọ mi rèé o. Gbàjọ́.
Mo ṣáà insist pé o fẹ́ máa lọ náà ṣáà ni.
Chairman, mo ní láti lọ. Mo ti gbìyànjú tó pẹ̀lú yín náà.
Ó gbogbo èrò ọkàn mi ni pé àjọ máa ṣe gbogbo fàájì dọ̀la. Tó bá dẹ̀ dọ̀la, àjọ máa pick lọ́nà.
Ọlá kẹ̀, ọ̀la lọ́nlọ́n. Ah, mi ò lè ṣeré pẹ̀lú yín dọ̀la. In fact, mo rọ́jú wá gan ni. Nítorí pé òpè ni ní Ṣọlá. Ẹ lè pè mí kí n má jẹ yín. Àti pé torí nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín, torí ẹ̀ mo ṣe wà.
Ká ṣáà nítorí owó tó fẹ́ gbà bí. Ó mo ṣe rí ẹ.
Ẹ jọ̀ọ́, ṣé kò tó torí ni? Ah, ó tó torí nǹkan kan lèèyàn ṣe máa ń ṣe nǹkan kan. Àbí a máa máa yọ síra wọn náà ni. Ẹ̀yin náà ṣáà ṣe nǹkan.
Ṣé ẹ̀ẹ̀kan péré tí ń ṣe? Ètí ìwà òkè náà, ẹ̀ẹ̀kan náà mo ṣe.
Ah, chairman, ẹ̀ẹ̀kan péré. Ẹ̀ẹ̀kan tẹ́ sọ yẹn, ẹlòmíì òbítíbitì owó ló fi ń wá kiri nígboro. Ah, ẹ̀ẹ̀kan sọ tẹ́ńbẹ́lẹ́ báyẹn. Ó ṣe nǹkan tẹ́ ẹ̀kan lè rí ẹlẹ́gbẹ̀ẹ́ títì àbí nǹkan tẹ́ lè lọ fowó yín rà nínú store. Ahẹ́n, tí mi ò bá farabalẹ̀ fún yín, kò sí very very achieve. So ẹ̀ẹ̀kan yẹn, ah, ẹ má máa fẹnu tẹ́ńbẹ́lẹ́ mọ́ báyẹn o. Ah, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tí ò dáa. Tó bá jẹ́ mágùn wà lára mi, ṣé mo bí tẹ́ máa bára yín sìn?
Ṣó jẹ́ rí? Ọlọ́run ò ní jẹ́ kí àríru yẹn.
Ah.
Nítorí pé àtìgbà tí mi ti ń fi àwo òyìnbó mi jẹun, kò fọ́ lọ́wọ́ mi rí. Èmi náà dẹ̀ mọ̀ pé òun ṣọmọ bẹ́ẹ̀. So anytime tí bá ti need ẹ̀, ó máa dá mi lóhùn. Má jẹ́ ń dìlé ẹ̀.
Ó ga jù. Chairman, chairman.
Kò sí wàhálà.
Mi ní wá yín tì.
Ẹ̀mí tún ní pẹ́pẹ́ ẹ̀ ṣùgbọ́n.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ kí n máa resume sí bíbá ẹ lójoojúmọ́?
Mo kówó fún ẹ náà, mo kówó fún ẹ nígbà tí mò ń jáde láàárọ̀ yìí, kí ló ń sọ yìí?
Ṣé o máa kówó fún mi tí màá lọ kówó fún mi? Ní kí ni gbogbo nọ́ọ̀sì sí bèbí yìí sọ? Ṣẹ̀ṣẹ̀ ń dájọ́ sí mi lọ́wọ́ ni? Ṣé mo deny kankan rí ni? Ẹ gbà mí náà.
Mo kówó fún ẹ, mo kówó fún ẹ, kí ló tó ń parọ́ báyìí?
Èmi parọ́?
Ó ń parọ́ náà torí mo kówó fún ẹ nígbà tí mò ń jáde. Ó lè wá parọ́ mọ́ òun pé mi kówó fún ẹ, kí ló ń sọ yìí gan?
Ṣé máa kówó fún mi tí màá ní mi ò gbowó ni? Ṣẹ̀ṣẹ̀ ń dájọ́ sí mi lọ́wọ́ ni?
Ẹ̀ẹ́dẹ̀ gbà mí torí Ọlọ́run, kówó fún ẹ fọláwọ̀ yé parọ́. Ibi tó bá kówó sí ni kò kówó jáde.
Èmi,
Ó kówó fún ẹ, ó kówó fún ẹ, ó kówó fún ẹ jọ. Mo dẹ̀ ń parọ́ sí.
Ó ti tọ́! Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má dá lóhùn, ó lóun kówó fún mi, kó lè kówó fún mi. Ṣẹ̀ṣẹ̀ ń dájọ́ fún mi.
Gbẹ́ni sọ́njọ́, ìgbà tí mò ń jáde láàárọ̀ yìí, ibi báyìí ló jókòó sí tí mo kówó fún pé owó àjọ mi lélẹ́yìí tí mo dẹ̀ jáde lọ síbi iṣẹ́. Ó wá ń sọ fún mi sí pé mi ò kówó fún un. Ṣé possible ní ṣé mi mọ̀ pé mo kówó fún ẹ ni?
Ẹ máa gbà mí, lóòótọ́ mo jókòó síbi ìbàyìí, bọ́ ò kówó fún mi. Ṣé lójú àlá ló ti kówó fún mi ni?
Ẹ ní sùúrù. Kò kówó fún ẹ.
Kò kówó fún mi náà.
Mo kówó fún ẹ.
Ìwọ kówó fún àbí?
Mo kówó fún.
Ta ló wà lẹ́ngbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀?
Kò sí anybody nílé mi, nìkan ni mo wà nílé. Bọ́ kò kówó fún mi.
Mo kówó fún ẹ. Yé parọ́, mo kówó fún ẹ.
Mo lọ kówó fún mi.
Mo kówó fún ẹ. Ah! Ṣé 50,000 jọmọ kékeré owó ni?
Ẹ ó dà, ta ló kọ́kọ́ dé láti ibi iṣẹ́?
Ire Olúwa àti nífẹ̀ẹ́ mi ni.
Hmm? Oh, try láti clarify.
Ẹ ok, nínú ẹ̀yin méjèèjì, ta ló tún wá kọ́kọ́ wọnú ilé o?
Nífẹ̀ẹ́ mi ló kọ́kọ́ wọlé kí ire Olúwa tó wọlé.
Bọ̀ ẹ ṣàjọdé ni.
Ẹ ó dàbí ẹni pé mi náà mo kọ́kọ́ wọlé, mi rántí.
Ah, baby girl, kò dàbí ìwọ ló kọ́kọ́ wọlé. Ah, orúkọ wa important now. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ah.
Ẹ arábìnrin, ní sùúrù, farabalẹ̀, kó calm down, kò tí ì le tó yẹn. Kí ló ṣẹlẹ̀? Èmi mo kọ́kọ́ wọlé, kí ló dé tó wá mú pí dání? Èmi mo kọ́kọ́ wọlé. Let's go.
Ẹ dúró náà o.
Ẹ má tiẹ̀ worry, tiẹ̀ dúró. Ìwọ ló kọ́kọ́ wọlé.
Ẹ
Ẹ ó yẹ kí ìwọ rówó.
Ẹjọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ òpònú wo ló sọ jáde lẹ́nu sí? Ó yẹ kémi rówó. Ẹjọ́, ṣé wọ́n sanwó ìsẹ́nu ọ̀nà lé ni? Àbí kí ni tèmi? Ṣé mo mọ̀ gbàtọ́ fúnra wọn lówó ni? Kí ló dé tó ṣe jẹ́ pé èmi ni mo gbọ́dọ̀ rówó owó tí mi ò mọ̀ gbàtọ́ fún wọn? Àbí kí ló dé tí gbogbo yín wá ní Lùkù wèrè kan ló?
Èmi ṣáà mọ̀ pé mo fún lówó.
But nífẹ̀ẹ́ mi, tá bá ro ọ̀rọ̀ yìí dáadáa, ìgbà tó ń jáde, ó sọ fún mi pé òun lọ sọ́dọ̀ boyfriend ẹ̀.
Ẹ̀hẹ́. Ẹ ẹ Yeah.
And ìgbà tó dé, ó kó ₦50,000 dé, ó kó fún mi.
Ẹ̀hẹ́. Exactly.
A dẹ̀ mọ̀ pé.
Hey! Kúrò lórí ẹ̀. Kí ló ń try láti sọ? No, sọ fún mi. Kí ni nǹkan tó ń insinuate? Wípé kí ni? Àbí àsí ọ̀rọ̀ wo ló ń bá mi sọ? Wípé kí ló ṣẹlẹ̀?
Nífẹ̀ẹ́ mi, calm down.
Jọ, gbogbo èrò òṣì tó fẹ́ máa lọ rò lọ́kọ̀ ẹ̀, á better kó tètè clear out o.
Ah, bẹ́ẹ̀jà. Ẹ kò sí anybody tó ń bẹ̀jà ń bíbá yìí.
Àbí o.
Babes, yẹn jẹ́ sáré ṣàlàyé ọ̀rọ̀ yìí fún un.
Okay.
Nǹkan tá kàn ń try láti sọ fún ẹ ni wípé we know that your boyfriend does not have that kind of money.
Ọ̀gá lórí sọ́jà rẹ̀. Ah, you know that my boyfriend does not have that kind of money. Jọ, ṣé wọ́n ló máa run account ẹ̀? No, àbí tó bá wọlé sínú account ẹ̀, jọ, ṣé anybody fẹ́ mọ̀ ni? Ṣé mo nǹkan tó ń lé ni? Ṣé mo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ni?
Kò dá o, kò dá ká má máa gbẹ̀rí ara wa jẹ́, kò dá o. Everybody ń deny sí, èmi ṣàkówó fún ṣá, mo kówó fún.
Ó dàbẹ̀ ní kórìí gbogbo yóò pé papọ̀. Èmi ò mọ bí tẹ́ ti rówó.
Ó ti fògbójú wọ̀, ó ti fògbójú ibi tó bá kówó sí kókó síta o.
Ṣé o ti gbà pé mo kówó fún ẹ sìn?
Èmi ò gbà because mi ò mọ̀ gbà tó fún mi lọ́wọ́.
Mo kówó fún ẹ, mo kówó fún ohun orun ìyá ló máa máa sùn.
Irú eléyìí yóò ṣẹlẹ̀ rí láì ṣe pé àjòjì ń bá wa gbélé kówó dẹ̀ pọ̀ wá láàárín gbogbo wa báyìí ká má mẹ́rin tó mu.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Tí àbá ti fi lè rẹ́ni tó mówó yẹn, inú ilé ìmọ̀ máa gbóná mọ́ gbogbo wa ni, kò sẹ́ni tó máa sinmi because tí àrọ̀ ni ò bá wálé, oníkòyí ò ní sinmi, ogun lílọ ni.
Ṣe é rí tó kò bá jìn, ilá ò kì í kó o. Èmi mọ ọ̀dọ̀ bàbá kan, tá a bá fi lè lọ sọ́dọ̀ bàbá yẹn báyìí, ó máa point out ẹni tó mówó jáde fún wa ni. Kí gbogbo wa báyìí ká kóra wa lọ, kọ́ dẹ̀ sọ fún wa pé ẹni báyìí ló mówó o. Simple, ó ti tán, káyé dára wa láàmú.
Ẹ ó ti yá, ẹ jẹ́ ká máa lọ.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, tá a bá ń sunkún àmà ríran. Èmi yìí o, mi ò lè sin kọ́kọ́ ju Jésù lọ. Jésù yìí náà ni mi ò lè sin máa mọ̀ ní mọ́ lọ́hùn tí mo sìn.
Ẹ wá gbà mí.
Ah, kò bọ́, ẹ wo, kò bọ́ síbu, ẹ change ẹ o, ẹ dá padà, ẹ dá padà, mi ò lè tẹ̀lé yín lọ síbi kankan o.
Àbẹ́lẹ̀ ò gbádùn, ṣé ìwọ ló mú ni? Kí ló dé tó fi lè lọ?
Wo Fọláwẹ̀, ní sùúrù. Ire Olúwa àbí kí tiẹ̀ lórúkọ yẹn ná?
Ẹ́.
Jọ, kí ni nonsense tó ń sọ? Wọ́n ní ká lọ ṣèwádìí owó, ó sọ pé ò lọ. Ṣé àwa ta fẹ́ lọ yẹn, ṣé àbọ̀ òrìṣà ni wá ni? Àbí ò mọ̀ pé gbogbo wa ní ọ̀rọ̀ owó yìí ti fòṣe yí lára? Ó máa better kó fún rẹ̀ ń brain o, kó jẹ́ ká lọ. Torí wọ́n máa ń sọ pé ibi tí nǹkan bá ti sọnù báyìí, ẹni tó ní nǹkan òun nìkan lára ẹ mọ́. Every other person is a suspect. So ó máa better fún rẹ̀ ń brain.
Ẹ wọ, ẹ filẹ̀, tó bá nùn ò lọ kò lọ náà nìyẹn. Ẹ filẹ̀, ṣe bá máa padà wálé wá fún lábọ̀. Mo dẹ̀ mọ̀ pé bàbá yẹn ń gbóná, máa dárúkọ ẹni tó mú kinní yẹn ni. Bó tiẹ̀ jẹ́ pé lọ́kàn tèmi, èmi ti mẹ́ni tó mówó yẹn. So mo mọ bàbá yẹn, mo mọ̀. Ẹ filẹ̀ kó má lọ. Ẹ kú mọ́ mo yẹn máa ń gbàdúrà.
Mi ò ní pé kẹ́ má lọ ṣèwádìí o, ẹ understand mi ni o. Nǹkan tó bá ti yàtọ̀ sọ́dọ̀ pásítọ̀ àbí ọ̀dọ̀ àfà, mi ò lè báyọ̀ lọ bẹ̀ o, mi ò lè lọ o.
Kò sí wàhálà, má lọ, kò nídìí, má wọrí. A máa padà wálé wá fún alábọ̀.
Sórúkọ àwọn tó jalè ní?
Rárá o.
Rárá sà. Orúkọ wa ni.
Orúkọ wa ni.
Ó kọ ti yín ni. Ó kọ márùn ní bẹ́ńbì, ẹ̀yin mẹ́rin lẹ wà lórí ìjókòó.
Bẹ́ẹ̀ni, ẹnì karùn-ún ò tẹ̀lé wa wá, so a fẹ́ mọ̀ èyí tó jẹ́ olè nínú àwọn orúkọ yẹn.
Ẹni tó jí owó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ́lẹ́ ikú ẹlẹ́rìí rí. Ẹ ti gbéṣẹ́ fèmí, ó di dandan kí n ṣe. Bẹ́ẹ̀ bá dé tẹ́lọ̀hún, ibi tí wọ́n ń sin òkú sí, àìmọye ojú orórì ń bẹ. Ẹ bójú orórì tó wà ń bẹ, ibi lẹ̀ ni. Bọ́rọ̀ bá wa kọlẹ̀ tó kọ òkè, ebi bìkan là á gbé sí. Ntọ́wọ́ bá ṣe tì ń kọ́, ilẹ̀ ní ọ̀padà gbé. Ẹ wò, ẹ jẹ́ abilẹ̀ léèrè ọ̀rọ̀. Torórí ilẹ̀ mo gbé ń jẹ, orí ilẹ̀ mo gbé mu, orí ilẹ̀ mo sì ṣe ń ṣe gbogbo ohun rere tí mò ń ṣe. Ẹni bá wá gbórí ilẹ̀ tó bá jalè, tá a bá bilẹ̀ léèrè, ṣó léèwọ̀ ni? Ẹ jẹ́ abi léèrè ọ̀rọ̀. Tó aṣú kẹ́tẹ́pẹ́ o, arọ̀ kẹ́tẹ́pẹ́, àwọ̀ orí ìlà, aláwẹ̀ tẹ́rẹ̀ ń lórúkọ tá a pè wọ náà, wọ́gìrì lórúkọ tá a pè wọ òrùn, awọ̀lúmọ̀tẹ́ ń lórúkọ tá a pè wọ omi, a ò gbọ́dọ̀ mọ̀tẹ́ lórúkọ tá a pè wọlẹ̀. Ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore tọmọ aráyé ń pè lápò òkà. Ǹjẹ́ nínú orúkọ márààrún yìí ńkọ́ o? Ẹ̀yin dákun, ta ló lè? Ẹ̀yin tá ń fi sáyọ̀ mi? Tá ń fi sáyọ̀ mi nínú yín?
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ìwọ ń fi sáyọ̀ mi.
Èmi ni, rárá, kí ló dé tẹ̀ náwó sí mi? Èmi ni.
Òun kọ́ ló lè. Nǹkan. Ẹ̀yin tá ń bọ́lá? Kí Bọ́lá ó jẹ́wọ́ ní ìsìn, tá ń bọ́lá?
Sà, èmi ni Bọ́lá sàbọ̀ èmi.
Ìwọ gangan ń bọ́lá.
Mi ì mówó, èmi kọ́ ni mo mówó o.
Kì í ṣe wọ, kì í ṣe wọ. Ẹ̀yin ta ni nífẹ̀ẹ́ mi? Ìwọ nífẹ̀ẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀ bàbá mi? Mo jẹ́ nífẹ̀ẹ́ mi, èmi kọ́ mo mówó náà.
Nífẹ̀ẹ́ mi lójókòó tì mí. Orúkọ tó dáa báwo ìwọ náà tún jẹ́. Nífẹ̀ẹ́ mi kọ́, ẹ nífẹ̀ẹ́ mi kọ́. Ẹ wò, tá ń Fọláwẹ̀?
Èmi ni sà.
Ta ni jẹ́ Fọláwẹ̀?
Àwọn ìyàwó náà
O tún sọ pé mi níwájú mi. Níwájú mi ọ̀rọ̀ tí ń lérí fún ìfọwọ́ pé wọ̀ rẹ̀, o tún fọwọ́ kàyà rẹ̀ níwájú mi. No, ìwọ Fọláwẹ̀.
Àwọn náà dálẹ̀.
Ẹ má wulẹ̀ lanu sátẹ́gùn kọjá lè. Ẹ wò, ẹ má wulẹ̀ wò lè ká mọ́. Ire Olúwa ló lè. Alóhùn ní kí ni a?
Ire Olúwa.
Alóhùn lọ́jà lè. Ìgárá ọlọ́ṣà ni o. Bọ́bá pẹ́ bọ́bá yá ní ìsìn, ẹ rí Ògúndábèdè ni. Yóò padà wá di Ògúndábèdè, yóò mọ̀ pé bàbá yìí ni. Bẹ́ẹ̀ bá dúró yóò pa yín.
Èèyàn máa ṣe trust o.
Ẹ wí fún wọn, ẹlẹ́mìí lòun ló lè. Pé tó bá túnú ilé dáadáa, yóò rí aáyán funfun.
Aáyán funfun.
Bẹ́ẹ̀ ni, aáyán funfun, èmi mo wí bẹ́ẹ̀, òun ló lè.
Ẹ ṣé sá o.
Ìgárá ọlọ́ṣà ni o. Ìgárá ni o. Yóò padà wá di Ògúndábèdè o. Àníre Olúwa ló lè. Ire Olúwa ló lè.
Àwọn èèyàn ya wèrè gan ṣá. Can you imagine? Ah, àjẹ́ tó bá ń pọmọ jẹ, wọn ò rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ lóòótọ́. Ó dẹ̀ mọ ojú bá mi bẹ́ẹ̀ ni pé mi ni mo jí owó. No wonder tó fi sọ wípé òun ò tẹ̀lé wa lọ. Kò sí wèrè, àjọ mú wèrè lẹ́lẹ́.
Ayé Olúwa ti bàjẹ́, ó dẹ̀ ṣe tó ṣojú fúrú, èèyàn tí ẹ lè fura sí pé òun ló ṣe. Ah! Ah! Àmọ́ máa gbà lẹ́ni o.
Ẹ wo, èmi fẹ́ kẹ́ jẹ́ ká ro nǹkan tá a fẹ́ ṣe yìí dáadáa o, àbí rádà nǹkan tẹ́ fẹ́ ṣe yìí kó má lọ di kó máa bu wá lọ́wọ́ o.
Jọ, kí ló fẹ́ bu wá lọ́wọ́ bẹ́ẹ̀? Ṣé etí ń dùn ẹ́ nígbà tí bàbá lọ́wọ́ sọ wípé òun ló jí owó yẹn ni? Àbí kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ máa ti pa ṣábọ̀rọ̀ yàbí.
Ara ń fún mi sí ẹ o, ó dà ń pé wà tí ẹlẹ́jọ́ náwó yẹn.
Tí o bá ṣọ́ra, ìwọ àti ẹ̀ la máa jọ nù pọ̀. Kó yá keep quiet níbẹ̀ yẹn.
Ẹ tiẹ̀ fi ilẹ̀, wọ́n ń ṣe bestie goal ni. Ẹ ń ṣe bestie goals àbí? Wo, tí o bá stop láti má gbé ẹgba tó wà lọ́wọ́ ẹ̀yẹn sókè, a máa jọ nu ẹ̀yin méjèèjì papọ̀ ni.
Ó wà obvious.
Ó tí mẹ́gbàá tí babaláwo sọ fún wa pé òun ló mú wa. Wọ́n kàkà bẹ́ẹ̀ àjọ máa mọ̀ ní méjèèjì papọ̀ lọ. Bestie goal, bestie goal, ẹjọ́ ṣe bestie goal.
Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ ṣẹlẹ̀ ọkọ yọ̀kẹ́ ṣó tún ẹ. Ìrì Olúwa, etí ẹ̀ ti di ò kì í gbọ́rọ̀. Ẹ̀mí ló ní mo ti sọ pé kó kúrò bẹ́ẹ̀ yẹn, ṣé ó dá mi lóhùn? Ó ti yẹ kó parí pátápátá ni, kò yẹ kó ṣe wà láyé. Ẹ́ ká ní kò ṣe pé mo ro talájọbí ni, kò yẹ kí n wá wẹ̀ rárá, ó yẹ kí n dá ẹ̀ dání kó máa dáràn fúnra ara ẹ̀. Elétí kùkùn, òun gbọ́rọ̀ láti jọjọ́ mo ti ń wọ̀nẹ̀ sí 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 àwọn wèrè tẹjọ́ ń kóra yín kiri, ó gbọ́ sí mi lẹ́nu. Ẹ ta ni? Ẹ pẹ̀lẹ́, ṣé ò sí? Ẹ kí ló dé, kí ló wá wá? Ó ti yé mi, ìwọ ni wọ́n rán wá, wọ́n ní kó wá wò bóyá ẹ ti lù ẹ ti pa àbó ti kú àbó sì wà láyé.
Rárá mà.
Ẹ kí wá ló dé, kí ló wá?
Mo ò sí lára àwọn tó nà.
Kò sí lára wọn?
Rárá mà.
Tẹ dúró náà, ṣebí wọ́n ni mo mọ̀ ní kòríkòsí, wọ́n ni mo mọ̀ ní pé ẹ̀yin méjèèjì ẹ jọ close together, ìwọ náà dẹ̀ tún bá wọn nà.
Ah, rárá mà, mo ò sí lára àwọn tó nà.
Olè! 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 Ajíbọ̀lẹ̀, àṣírí ẹ ti tú! Àṣírí ẹ ti tú! Olójú yòyòyò!
Ẹ ṣe é ṣe báyìí, mi ò jí owó.
Owó kì í ṣẹ̀jẹ̀. Owó tó jí ní kókó síta. Àṣírí ẹ ti tú. Àti mọ bó ṣe ń lọ, àti gbọ́ pé wọ́n lọ jí ₦50,000 tá a wá. Ẹ́ ó dẹ̀ ń kúrò, ó dẹ̀ ń ga, òun fò sókè.
Ẹ gbẹ́nu dákẹ́jọ́.
Ìwọ kò sẹ́wọ̀n ìjọba rẹ̀. Olè ní ẹ̀jẹ̀ rẹ̀. Olè ní olè! Olè òṣì! Ẹlẹ́wọ̀n ẹ̀wà gbọ́dọ̀nù. Olòṣì! Oníranù! Olòṣì! Ìwọ ò lè bá wa lé àbí? O ò lè yọ gìtì àbí? Ìgbà tó jẹ́ pé ẹjọ́ ń ṣe ni àkókò mọ nǹkan tí wọn náà ti jí tà àti discover. Olè olè lẹ́yìn méjì tó ṣojú bíi funfun tí ò tí ì jiná ẹ̀. Ẹ̀hẹ́, kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Olè olè part two. Olè òṣì.
In fact, èmi gan nǹkan tó fojú mi rí torí pé mi ò ná ló ń lọ lọ́ọ̀kan yẹn. Mi ò ná mà.
Ok, ó sí lára àwọn tó nà.
No ma.
Ẹ bọ̀, kí ló dé tó jẹ́ pé gbogbo yín jọ ń gbé pọ̀, ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rí ara yín jẹ́ rárá, kò sí kankan nu yín tó lè trust ara rẹ̀ pé kò sínú wọn o, èmi kọ́ ni mo lè ṣe o? Torí látijọ́ tí mo ti mú àbúrò tèmi, kò kí ń bá wọn mú kankan pọ̀, kò kí mú nǹkan oníkan. Kí ló wá dé?
Èmi náà mọ̀ pé kò lè mú un. Mo trust ẹ, àwọn ni wọ́n trust ẹ.
Ó dùn mí o, ó dùn èmi ṣá. Bí mo dẹ̀ ṣe wà, mi ò lè forgive any one of you, mi ní forgive èèyàn kankan nínú yín.
Mi ì sí ńbẹ̀.
Kí ló dé?
Rárá mà, mi ì sí ńbẹ̀ mà. Mi, ah, ìrí Olúwa, mo ò sí ńbẹ̀ mà.
Ènìyàn máa tẹ̀lé.
Ó má yà mí lẹ́nu. Àkọ́bí mi mo lọ wò. Ìgbà tí mo dé làwọn ará àdúgbò sọ fún mi pé eégún jáde ńlé mi. Mo bá bẹ̀rẹ̀ pé èwo nínú àwọn eégún? Eégún lébè ni àbí àtìpàkọ́, torí méjì tó ń jáde lágboolé mi nìyẹn. Làwọn ará bá sọ fún mi pé kò tiẹ̀ sí kankan nínú méjèèjì. Wọ́n ní Adégbọ̀rọ̀ léégún tó jáde. Mo bá ló dáa náà kò tún burú. Kọ́njọ́ kan ṣàlàyé ta látọ́kùn tó ṣàtọ́kùn eégún. Wọ́n láwọn sisi tó ń gbélé mi náà sọ oríṣiríṣi tútàn pa fún mi. Ó yà mí lẹ́nu púpọ̀ o.
Ẹ wò ó, bẹ́ẹ̀mi náà ṣe lanu rèé nígbà tí mo gbọ́.
Ó yà mí lẹ́nu, kódà ó jọ mí lójú. Àtìgbà tọ́rọ̀ ọ̀hún ti wá ṣẹlẹ̀, gbogbo wọn náà ti dọmọ rí gbá tí ò rí ìdíjókòó. Ìkọ̀kọ̀ nu wọn ò gbélé mọ́. Kódà mò ń ṣọ́ wọn, mi ò rí kankan gbá mú. Ká ní mo rí wọn gbá mú ni, màá ti ní kọ́ mi wá sọ́spítù níbi táàbùrú ẹ̀wà tó rán ròyìn tútàn fi pa.
Ẹ wo mọ́mí, àbúrò tèmi tẹ̀sí kúrò lọ́sítà, ó ti wà nílé ọ̀dọ̀ mi.
Ọlọ́run ṣeun.
Ṣùgbọ́n àwọn ọmọbìnrin yẹn, nǹkan tí mo máa fi ojú wọn rí, wọ́n á máa gbà pé wọ́n ṣe èèyàn. Torí mo máa fi ọlọ́pàá kó gbogbo wọn ni. Kò dẹ̀ ní dá kí n ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kí n má fi tó yín létí. Torí ẹ̀ mo ṣe wá sọ fún yín o. Ah!
Ìyá mi, mo má ṣe bẹ́ẹ̀ nítorí Ọlọ́run. Ọlọ́run ni mo fi bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà, bí ọmọ náà jẹ́ sí mi. Ìgbà táàbúrò ẹ̀ dẹ̀ ti wà láàárín wọn yẹn, àbúrò ni gbogbo wọn náà jẹ́ sí ẹ nìyẹn. Wọ́n ṣe ni kó jẹ́ ká fọwọ́ ẹ̀rọ̀ bá wọn wí. Kódà á máa wà àwọn ọmọ yẹn, mo máa bá wọn sọ̀rọ̀ o. Kọ́lọ́n bá mi ṣí wọn létí inú ni o.
Kán dẹ̀ ní àyà àgbàṣe. Mo ń bá wọn sọ, àmọ́ kọ́ ló ń jẹ́ kán gbọ́ ni.
Kásì ẹ̀gbà pàbúrò mi ṣẹ̀wọ̀n. Ṣé bó yẹ kí wọ́n dẹ̀ settle ẹ̀ amicably tó yẹ pé kò ní anybody tó máa mọ nǹkan tó ṣẹlẹ̀? Gbogbo wọn wá dá ẹgbàjọ, wọ́n wá fi nà tó títí tó fi land hospital. Wọ́n dá yà o.
Ìyá mi, má bínú torí Ọlọ́run, ṣó ti gbọ́? Fọwọ́ wọnú, ìwọ náà má bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Tó bá ní bó ṣe dùn ẹ́ tó ń lo ṣe fẹ́ bá wọn jà, nǹkan á bàjẹ́. Àmọ́ torí Ọlọ́run jọ, ro tèmi mọ́ wọn lára kó dáríjì wọn.
Dàmà.
O ṣé, mo dúpẹ́. Ọlọ́run á dẹ̀ pọ́n wọ náà lé.
Àmì mà.
O ṣé, ìyá mi.
Eléyìí tí gbogbo yín kẹ́rù lẹ́yọ kọ̀ọ̀kan yìí, ó túmọ̀ sí pé mi ò ní gbowó àjọ mi nìyẹn o.
Ṣebí mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná pé ẹni àjọ ò torí ẹ̀dà ló ń kájọ àkógbẹ̀yìn.
Ẹ gbà mí. Mo ti finú wénu o, kọ́lọ̀ má jẹ́ kí n jẹ́wọ́ ní báyìí. Ṣé bí torí pé mi ni mo coordinate àjọ ni mo ṣe ní màá kó gbẹ̀yìn? Ẹ ó wá di orí tèmi sí báyìí, gbogbo yín wá ń gbẹ̀rù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ó wá di pé anybody ò tẹ̀ wá dágbére fúnra wọn mọ́. Ìwọ tún ń lọ ni. Ẹ àbí èròjú ayé, ẹnìkan ò tẹ̀ wá dágbére fún ẹnìkan mọ́.
Ẹ a ti ń lọ náà nìyẹn, ìwọ ló jókòó tó ń wò, jókòó síbẹ̀.
Ṣé àwa ní mọ ibi tó ní kálukú máa kó lọ ni? Ṣé nǹkan tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa lélẹ̀?
Kí ni tiẹ̀ láti mọ ibi tó ní kálukú ń gbé? Kí ló kàn ẹ́? Kí ló tó fẹ́ mọ ibi tó ní kálukú ń gbé?
Ṣé bọ́ọ̀rẹ́ la pera wa?
Mo ti mọgbọ́n tó fẹ́ dá. Tọ́lọ́pàá bá ti dé, tó bá ti wá kó ẹ, tó bá ti wá mú ẹ wá, wá máa mú wọn wá sí ilé oníkálukú lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Èmi ṣáà kí n ṣọ̀rẹ́ mọ́ ni.
Owó àjọ ẹ tó kù, wọ́n máa fi gbà ẹ́ station.
Ẹ gbà mí.
Hey, baby.
Hey babes, what's up?
Oh, okay.
Kí ló ṣẹlẹ̀?
Baby, mo ti expect kó wá bá mi nínú bedroom now. Hmm?
Kí wọ́n á bẹ̀ nínú bedroom.
Yeah, as in, I want to have you tonight. As in, I'm really desperate. And mo dẹ̀ ní believe pé alẹ́ Ọlọ́run máa ṣá mi sí.
Ah, for real?
Yeah, for real.
Babes, I don't understand. For some days now, you've been extra. What's happening? I mean, Ode, Okweruwa, oh, like, olóòlọ́mọ, kí n tó jí, wà á ti tún gbogbo lè ṣe, wà á ti ṣóúnjẹ, everything calls.
Baby, ṣebí nǹkan tó fẹ́ náà nìyẹn náà. Honestly, mo kàn sùn, mo dẹ̀ jí ńjọ́ kan, mo dẹ̀ ro gbogbo kinní ẹ̀ ní pé okay, kí ni nǹkan tó sọnù lọ́wọ́ mi tí mò ń wá kiri?
Wow.
Ọlọ́run ti dá mi lọ́lá. Ọlọ́run ti pèsè adé orí tèmi fún mi. Ọlọ́run ti pèsè ẹni tó nífẹ̀ẹ́ mi bí ìhà eegun mi fún mi.
Wow.
So kí wá ní nǹkan tí mò ń wá kiri? So mo kàn gbéra mi padà bọ̀ wálé ní now. And I just decided to change for good.
Oh, that's very good to know. Thank you very much.
So I'm here to stay now.
Oh, okay, that's fine. That's very fine.
And baby, mo ti fẹ́ bí ẹnì kankan.
Yes, darling.
Àmọ́ wò pé tó o bá busy ní weekend yìí, bí ká lọ yọjú sí mummy.
Mommy àbí mommy mi?
Mummy tiẹ̀, of course, ìyá ọkọ mi. As in, mo feel pé ó yẹ kémi àti wọn ká ti máa mọra wa díẹ̀díẹ̀ now.
Did you just say ìyá ọkọ mi?
Of course.
Oh my goodness. Good things are happening, man.
So we're going this weekend, right?
It's okay. That's fine.
Really?
Yes.
Oh, listen, I can't wait to meet her.
You're excited about it?
I am so excited about it.
Oh my goodness. No problem.
Okay, but baby, I really want to have you back tonight.
I'll give myself to you. Yeah, tonight.
All of you.
Yeah.
So, baby, let's go inside.
Oh, okay, go ahead. I'll join you. I'll join you.
Let's go now.
No, man, nìṣó nílé mo ń bọ̀. Man, nìṣó.
All right, baby, I'll be waiting.
All right, darling. Mm.
Mm.
Yeah, few minutes. What's happening? This is good. I love it.
Ìrè Olúwa, wọ́n máa ń sọ pé ṣẹ́rànṣẹ́ràn ó lọ́rùn ẹni tó máa ń ṣe sí.
Àwọn Yorùbá náà ló dẹ̀ tún sọ pé kò lè burú burú kó má kó èèyàn kan mọ́yàn. Ṣó wá rí níbi tá a bá dé yìí, ní level tá a wà yìí, mo fẹ́ kó o má farapamọ́ fún mi. Mo fẹ́ kó o sọ bí ó ṣe jẹ́ gẹ́lẹ́ fún mi. Ṣé lóòótọ́ ni o mówó yẹn? Because I don't know, I'm still finding it very hard to put the whole thing together.
Bọ́lá, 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 what are you saying? Abánigbé máa mọ̀ wá ẹni. Ọ̀tá ẹni ni. You don't trust me. You don't believe me. O mọ̀ kí mi ò lè burú àwọn ìwà bẹ́yẹn. I'm not that kind of girl.
But kí ló dé tó tẹ̀lé wa lọ ṣe findings?
Bí nǹkan ti gbàgbọ́ mi ò fààyè gbàrú nǹkan bẹ́yẹn. Tó bá dé pé a ti ń lọ ilé babaláwo, a ti ń tójú bọlé ká.
Ó ga o. Ṣùgbọ́n ojú mi báyìí ni bàbá yẹn máa ṣe bá àwọn òrìṣà ẹ̀ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ pé wọ́n ló mówó yẹn.
Ẹ gbóhùn òrìṣà àbí bàbá olórìṣà sọ fún yín wípé èmi ni mo mú owó?
Bàbá sọ pé òrìṣà sọ fáwọn pé wọ́n ló mú.
Ìgbà tó yẹ kí babaláwo yẹn smart, àwọn márùn-ún là ń gbélé. Ẹ̀yin mẹ́rin lẹ lọ síbẹ̀. Tó bá sọ pé ìkọ́nú ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin lẹ mówó, àṣírí ẹ̀ tú nìyẹn náà. But I'm the easy catch. Ìgbà tí mi ò ti sí ń bẹ̀.
Oh, ó dẹ̀ rọ́rọ̀ yẹn sọ ọ́. Àmọ́ bàbá yẹn burú gan-an.
Bàbá kọ́ lèèyàn burúkú. Ẹ̀yin tẹ lọ sọ́dọ̀ bàbá lẹ́gọ̀ọ́. Yeah.
Sórí Fọláwẹ̀ nífẹ̀ẹ́ mi àti Fisáyọ̀mí. Ó yẹ ká dá sẹ̀ríà gidi fún wọn.
So kí ni next plan báyìí? What are we gonna do?
Ẹ̀dẹ̀ lọ́dọ̀ mi lẹ̀ dídí wà.
Bẹ́ẹ̀ni sà.
Ah, mi ò believe o. Ah, ṣé o sì? Because very unusual. Mi ìjọba ti láti ra gbẹ̀yìn.
Kò sí nǹkan kan. A ṣáà mọ̀ pé ẹ̀yin náà máa mọ̀ pé a jà. So àwa àtàwọn ọ̀rẹ́ wa. Àwa ní ká wá oníkálukú wa lọ sílé one by one ká lè settle ìjà yẹn. Then a ti lọ sí ọ̀dọ̀ mọ́mì Fisáyọ̀mí bíi ẹ̀ẹ̀mejì. Wọ́n ní kò wálé. A dẹ̀ pé nọ́mbà ẹ̀ kò lọ. So a fi pé bóyá ó ti change ẹ̀ pé ká wá bá yín kẹ́ fún wa ní new number yẹn.
Ẹ ṣe rí tí n bá ní mi ò gbọ́ pé ẹja lóòótọ́, irọ́ ni mo pa. Èmi rò pé ọ̀rọ̀ obìnrin ni tó bá yẹ máa parí ẹ̀, because ẹ̀yin lẹ mọ nǹkan tó dà yín pọ̀ tó fàjà yín, àbí gbogbo bá ṣàṣe bá ṣe ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́ àṣà bá yín dá sí. So nǹkan tó fà á nìyẹn. So bẹ́ẹ̀ ṣe wá sọ pé ń sìn pé ẹ fẹ́ wo ní kálukú kan lè yanjú ẹ̀ yẹn. Nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn dà o, ẹ dẹ̀ máa gbẹ̀san lá ní ọ̀dọ̀ Ọlọ́run, tó pé Bíbélì ní pé ìbùkún ni fún onílàjà, torí pé kí ni ọmọ Ọlọ́run là ó máa pè wọ́n.
Bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run náà ni wá.
Ẹ rà sà.
Ẹ ń pe Fisáyọ̀mí.
Bẹ́ẹ̀ni.
Aago ẹ̀ wá lọ.
Bẹ́ẹ̀ kò lọ. So a fẹ́ kẹ́ fún wa ní new number tó ń lò.
Aago ẹ̀ ń lọ, kò parọ́ fóònù. Ẹ kò dáa, kò burú. Bó ṣe wà yìí, ọ̀dọ̀ mi ló wà. Àtìgbà tí ẹ ti jà yẹn ló ti kó wá sọ́dọ̀ mi. In fact, èmi àti ẹ̀ gan àti ń plan láti ṣe mọ̀ mi mọ̀ ẹ́. Èmi ti jẹ́ kó yẹ pé tí bá máa gbé gẹ́gẹ́ bí ìyàwó mi, òun láti jẹ́ kẹ́ wà ń bẹ́. At least tàbá jà máa parí ẹ̀ náà ni, àbí?
Ọkú ẹ dẹ̀ ẹ ṣúọ̀ pé ọ̀dọ̀ yín ló wà.
Ọ̀dọ̀ mi ló wà, ṣé kò dáa ni?
Àwọn obìnrin gógó lè ṣú o. Aburú o. Ní Fisáyọ̀mí tó máa ń sọ pé tó bá jẹ́ pé òkú Kọ́lá ló kù tóun máa fẹ́, kọ́ ló ń gbà òun sọ́dọ̀.
Bẹ́ẹ̀ni, tó tún fẹ́ Idris lọ́wọ́lọ́wọ́ báyìí. Àti máa NEPA ọ́fíìsì tó lọ́ máa pé ọkùnrin Kọ́lá ò gùd.
tó ń sọ pé Ee, pé wọn ò gùdù rárá wọn tiẹ̀.
Ó wá kó lọ síbẹ̀.
Bọ́lẹ̀ sọ̀rọ̀. Ayé òun kò lè sọ.
Ẹ pẹ̀lẹ́
Ẹ má bínú. Ẹ má bínú sá.
Ẹ a máa rí yín sá. Ẹ wà.
A máa rí yín later sá.
Ok sá, ó dàbọ̀ sá. Ẹ bá wa kí tẹ́ bá ti délé. Báyìí báyìí ni ọ̀rọ̀ gbà.
Ó yá fún.
Bọ̀ ṣé orí lè fẹ́ ká ṣe kínní ṣá? Tó bá lọ bá lé ńkọ́?
Baby girl, mo ti pé now. Ó sọ pé òun àbíṣẹ́. Give it to her.
Ṣé o rántí bá ṣe júwèé fún mi?
Yes, má lọ deliver yín sí.
Okay. All right, ṣe ṣùgbọ́n. Thank you.
Ah ah.
Èṣù láàlú, ẹni tó bá rí ẹ tí ò sá, sòbí àti gbẹ́ni náà.
Baby, you know I'm a smart girl now. Yeah, mo mọ what to do at the right time. Kí ló ń ṣe ẹ́? Ah, ajẹ́ títí ọjà, kí ló ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ náà, ọmọ kí brain yìí wà.
Who's that?
I ká sọ.
Báwo ni?
Fine.
Yeah.
Látọ̀dọ̀ Àǹtí Fọláwẹ̀, wọ́n ní kí n pass message fún yín.
Fún mi?
No, fún ìyàwó yín.
Oh, okay. Ẹ sọ fún pé ọkọ ẹ̀ ló bá.
Alright, kò sí problem.
Okay.
Alright, ṣé gan.
Yeah. Ó lè júwe júwe.
Àlọ́ smart, kò sí envelope lọ́wọ́ ẹ̀ mọ́. Àlọ́ mo smart. Ah. Hi, hold on.
Done.
Gbà síbẹ̀, ọmọ mi, ó sharp jù. Ẹ má wọrí, gbogbo nǹkan tí mo ní a máa fún ẹ pátá la máa fún ẹ. Ẹ ah, hey, okay.
Ah, ẹ ṣé gan.
Tá bá ní any other thing tá fẹ́ kó ṣe.
Kò sí problem, ẹ jọ̀ọ́. Díò tó bá yọ owó báyìí ní kẹ́ máa pè mí fún.
Okay.
Wàá gbà yìí, baby girl, fine girl. Hey, hey, hey. Hey!
Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ni?
Mo fẹ́ change ohun ni. Watch out.
Orí ẹ̀ ti yí. Ikọ́ burúkú báyìí ló máa rí ẹ sí. Ṣo ṣáà ti hide number?
Ọ̀ọ́, ní mo mọṣẹ́, mo kọ́ṣẹ́ pé mo mọṣẹ́.
Hello.
Hello.
Ta ló ń sọ̀rọ̀?
Orúkọ mi ni Wòlíì Abigail. Yeah, ẹ mọ̀ mí bọ̀, èmi mọ̀ yín.
Wòlíì Abigail.
Ọlọ́run rán mi sí yín ni.
Eh.
Ègbé ni fún ẹni tí a fi rán tí ó ń jẹ. Ègbé tún ni ẹni tí a fi rán tí ò jẹ. Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe ń ṣe ní kẹ́ máa ṣe o. Tóṣó bá ń gbógun, bàjẹ́ bá ń gbógun, ẹ máa máa borí wọn lọ́jọ́kọjọ́ ni.
Àmín.
Èmi Ọlọ́run ní kí n sọ fún yín wípé tí ẹnikẹ́ni bá gbé nǹkan kan wá fún yín, kò bá jẹ́ ọkùnrin, kò bá jóbìnrin, ẹ tú dáadáa o. Kẹ́ tú kẹ́ mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Kò bá tiẹ̀ jẹ́ ìyàwó ilé yín gangan ló gbé nǹkan náà wá fún yín. Ẹ make sure pé ẹ tú o, kẹ́ mọ̀ nǹkan tó wà ń bẹ̀, kó má bàa dàrin àjò yín rú.
Ṣé tó bá jẹ́ bí envelope àbí nǹkan kan kan?
Ah! Ẹ tú ní o, ewu wà ń bẹ̀ o. Ẹ tú gidi kẹ́ mọ̀ nǹkan tó wà ń bẹ̀ sà.
Ẹ ṣeun wòlíì, ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe lè rí yín àti pé mo fẹ́ mọ̀ yín?
Ah, àwọn kì í ṣe àwọn wòlíì tó máa ń jáde láti ìjọkíjọ. Wòlíì tìtà wa tọ́lọ́run bá ti gbé wa dìde là máa ń dìde. Àdè kí ń gbà kankan, ẹ ṣáà máa ṣètọrẹ àánú, kẹ́ máa ṣètọrẹ àánú ló bá tán o. Àlàáfíà ni fún yín o.
Àlàáfíà.
Ó dàbọ̀. Àní mi good, mi good jù.
Wèrè ni ẹ o. Wèrè ni ẹ o. International wòlíì. Jọ, báwo lè ṣe kọ́ mọ̀ pẹ̀lú idea yìí náà?
Mo ti kọ́kọ́ correct ẹ̀. Mo ti correct ẹ̀ ká tó bẹ̀rẹ̀, mo ti correct ẹ̀.
Jesus. What? Ah. Nífẹ̀ẹ́ mi. Bàbá ní kí n mú kinní yìí fún ẹ. Pé kó fi sínú oúnjẹ fún ọkọ ẹ. Gẹ́gẹ́ báwọn ṣe ṣàlàyé fún ẹ. Rí dájú wípé o lò ó lénìí, kò gbọ́dọ̀ di ọ̀la. Tá bá dẹ̀ ríra lọ́la, a máa sọ èyí tó kù. Mo dáràn. Mo dáràn, mo gbé.
Nífẹ̀ẹ́ mi ń ṣe ògùn sí mi. Nífẹ̀ẹ́ mi ń ṣe ògùn sí mi. Ah, I see. Okay. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run tóbi lọ́ba. Ah. Nífẹ̀ẹ́ mi ń ṣe ògùn sí mi. Kò ní mú mi. Kò ní mú èmi. Kò ní mú mi. Ah. Orógbó ní èní yìí. Wèrè tó gbé wá ti lọ. Orógbó ní èní yìí. Ẹ̀ẹ́n. Okay, no wàhálà.
Mi tèmi bá mi kí.
Nífẹ̀ẹ́ mi.
Baby.
Kí ló pè mí sí?
I said baby.
Oh, so possible kò poison baby tiẹ̀?
No, kò possible.
O lè poison baby ẹ?
Kò possible.
Kò possible.
Mi lè poison.
Ó yá, kí lélẹ̀?
Mi lè.
Nífẹ̀ẹ́ mi. Fọwọ́ ara mi jáde. Mú eléyìí jáde, mú eléyìí.
Mi mọ̀.
Máa gbá etí ẹ o. Mi fẹ́ sọ́díjà ni mo ṣe rọra sọ́bẹ̀ yẹn. Máa gbá etí ẹ tó bá mú. Wo oògùn tó fẹ́ fi poison mi nìyẹn.
Kò mi kò possible. Mi lè poison ẹ̀ láíláí, Ọlọ́run bá rí inú mi.
Nífẹ̀ẹ́ mi, ò tún parọ́.
Mi ò lè poison ẹ̀. Kí ni nǹkan tí mo fẹ́ gé nínú pé mo fẹ́ poison ẹ̀? Ìgbà tó ò ṣe é bó ṣe mí, àbí mi àti ẹjọ́ níjà ti tẹ́lẹ̀.
Jọ ṣe mo lọ́rẹ̀ẹ́ tó ń jẹ́ Fọláwẹ̀ ni? Àbí ṣebí note tí Fọláwẹ̀ kọ sí ẹ nìyẹn? Ṣebí òun lélẹ̀? Tí Fọláwẹ̀ ń sọ fún ẹ wípé bàbá ní kò fi poison yẹn sóúnjẹ fún èmi lẹ́ẹ̀ni kò gbọdọ̀ dọ̀la. Àbẹ́mi mo lọ̀rẹ́ tó ń jẹ́ Fọláwẹ̀?
Fọlá.
Mú. Ṣé mi mo lọ̀rẹ́ tó ń jẹ́ Fọláwẹ̀?
No, Fọláwẹ̀.
Very stupid. Ọlọ́run ló ní kó má pa mí. Bọ̀ bọ́lọ̀ ṣe ní kó má pa mí yẹn, èmi á fi ọwọ́ ara mi máa fi pa. Kí ni mo ti ṣe fún ẹ? Máa lù ẹ̀, máa fẹ́ pa mí.
Ó ga o. Kò kí ló wàá lè tó yìí? Kí ló yẹ tó fi lù ẹ́ tó báyìí? Kí ló ṣe fún?
Wo alẹ́ ni tó tiẹ̀ lù mí kọ́ ló ṣe kókó báyìí. Bí òṣèlú tó mú nǹkan wálé. Ẹni tó gbé nǹkan wá sílé mi yẹn gangan ní kókó. Because kò sẹ́ni tó máa ṣe náà tó máa gbé nǹkan burúkú wá ká mọ́lé tí ò ní bínú.
Ah, bọ̀ Fọláwẹ̀ fọkọ̀ pọ̀, kò yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Kò yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rárá. Irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn yóò kí fi rányàn náà. Ó máa wálé fúnra rẹ̀, ó máa wá gbé fún ẹ face to face ni. Kò yẹ kó rányàn rárá.
Wá fún mi ní kíni fún rẹ̀. Mi ò mọ̀ nípa nǹkan tó mú wá sílé.
Dúró náà o, kò ń ṣe pé ẹjọ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Ah, jọ sọ kíni? Ó dàbẹ̀ ni pé gbogbo àlàyé tí mò ń ṣe fún ẹ gan látàárọ̀ kò wọ orí ẹ̀. Mi ì mọ̀ nípa ẹ̀, èmi àti òjò lájọsọ ti ọ̀rọ̀ rárá.
Kò ń ṣe pé mo mú ẹ lọ sọ́dọ̀ babaláwo kankan àbí pásítọ̀ àbí àáfàá kankan.
Ah, mú mi lọ sọ́dọ̀ babaláwo bíi ti báwo? Látìgbà tí gbogbo wa ti pínyà, èmi ò rẹ́ anybody mọ́nà. Ṣe bí èmi àti ẹnìkan la máa ń ra mi rí mọ́nà. Èmi àti wọn ò jọ lọ síbi kankan, àjọ ní kankan tìtẹ́lẹ̀ kò sọ pé òun bọ̀ lé mi. Ó kàn déédéé wá, ó dẹ̀ wá ṣòṣì nínú ilé mi.
Ó sọ pé àwọn pípọ̀ yìí ló ṣiṣẹ́ ìṣá.
Ṣé tó fẹ́ máa padà sẹ́yìn ni? No, ṣé àwọn méjì ṣé alọ́ta méjì ni? Ṣé a ní ọ̀tá méjì lẹ́yìn àwọn people yìí ni? A jọ mọ̀ náà pé àwọn girls yìí nìkan náà lọ̀tá tá a jọ ní ọ̀tá ojúkorojú tá a jọ mọ́ra wa ní náà. Nǹkan tí mo mọ̀ ní náà, ṣe bí nǹkan ẹ Jídé fẹ́ ó fìwé tọ́ mú wa, ó fi hàn mí náà. Tí ó bá ṣe pé kinní gan ni mo fẹ́ mú yẹn wá hàn ẹ̀. Àmọ́ gbà tó dẹ̀ ti fẹ́ fi lílù ba tèmi jẹ́, mi lè farabalẹ̀ mú nǹkan kan mọ́ nílé.
Ah, Fọláwẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe kinní yẹn, ó mọ̀ọ́mọ̀ ni, ó mọ̀ọ́mọ̀ ṣe kinní yẹn ni, kò tiẹ̀ sáà ní àní.
Ah, wo torí ẹ̀ náà ni mo ṣe ní kí n kọ́kọ́ wá bá ẹ níbà, kí n kọ́kọ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, because bí mo ṣe wà tí bá ti kúrò níbà, Ọlọ́run bá gbọ́, mo lọ ṣe gbogbo wèrè fún ni.
Ẹni tó bá ṣe wèrè fún náà, ẹ máa máa exchange ọ̀rọ̀ náà, wọ́n èèyàn máa máa là, èèyàn máa máa bẹ̀ẹ́. Ìyẹn ò nídìí. Ìwọ tó yẹ kó jẹ́ ká wá oríṣiríṣi àwọn boys kọ́kọ́kọ́ bá wa nù, kó tiẹ̀ ní ìdáwà gan ti tó jà wá gbà. A máa lọ bá èmi àti ẹ̀ tá bá ti kúrò níbí báyìí báyìí, a máa lọ lù, a máa make sure pa lù blue black because ó ya wèrè gan. Kí ló tó fi máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Wo kò sí wèrè ọ̀rẹ́ mi, anything tó bá ti ní ká ṣe náà.
Ẹ jẹ́ ká tètè lọ kó tó di pé gbogbo ẹ̀ calm down lára wa, torí mo rí pé o ti boil bó ṣe wà yìí.
Ẹ ká lọ. Olórí burúkú ẹ̀ náà.
Kó ṣe bó ṣe
Kí ni ìwà ta ló bá kó sì bọ́ sí bàbá yẹn fẹ́ bàjẹ́. Wọ́n tàbá jọ òṣìwò olórí burúkú kí ni? Ìgbà tó ń ṣòṣì, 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 ìgbà tó ń ṣòṣì.
I've not done anything now. Hey, please!
Dé gan. Ẹ kí ló le tó báyìí láàrin yín? Kí lẹ̀ ń fà tó le tó báyìí? A ní kẹ́ ẹ sọwọ́ ọjà sílẹ̀. Ṣé ẹ ti gbàgbé ìpìlẹ̀ ọ̀rẹ́ yín ni? Ẹ ti gbàgbé múlẹ̀? Ẹ kí ló dé tẹ̀ ń ṣe báyìí pẹ̀lú ara yín?
Màmá, ẹ wò bá ṣe wà yìí, a lè stop o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé láwọn eléyìí, àwọn eléyìí, nǹkan tí wàá fojú wọn rí, nǹkan tí wàá fojú wọn rí.
Ẹ ọ̀bọ̀kan lẹ́yẹ, ṣé kò ń ṣe èmi ló ń bá sọ̀rọ̀ ṣá?
Àní kò bá ẹ wí.
Because tájá bá ń sinmi, ẹjọ́ kó máa mojú olówó ẹ̀. Ṣé kò ń ṣe èmi ló ń nàka sí?
Kò bá ẹ.
Àwọn wèrè gbogbo.
Ó nawọ́ ní sẹ́, kò bá ẹ wí, ó kàn nawọ́ tiẹ̀ ni.
Ẹ dúró, ṣé kìí ṣe pé nǹkan lùkọlù yín? Ṣé ṣe lẹ tiẹ̀ wà lẹ́kọ̀ọ́ kankan rárá ni? Ẹ bí mo ṣe tó gọ̀lọ̀tọ̀ bí ẹmọ́nú láyìí yìí, síbẹ̀ náà ẹ rí mi. À ń bẹ gbogbo yín wípé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ gbìyànjú, kẹ́ ẹ níbùjókòó ayọ̀. Ọlọ́run tún wá jàjà pèsè ibùjókòó fún kọ̀ọ̀kan nínú yín. Tẹ́ ẹ bá tiẹ̀ ń bára yín jà, kí ló dé tẹ́ ẹ lu ọpọlọ pẹ̀lú jà tẹ́ ń jà? Àwọn tọ́lọ́run tún ti wá pèsè ọkọ fún, tá a sì ń gbàgbàdúrà pé kọ́lọ́run ṣe yín lọ́ra ara yín dọ̀jú ogbó, ẹ wá ń gbéra pẹ̀lú oró burúkú, ẹ wá lọ bara yín jẹ́ lọ́dọ̀ àwọn ọkọ tó fẹ́ yín. Ṣé àmọ̀pọ̀jọ́ ọ̀la yín lẹ̀ ń bàjẹ́ yẹn ni?
Ah, olóò mo regret ẹ̀. Ah, gbogbo nǹkan ni mo fi regret ẹ̀. Mi bàbá yìí stupid yìí sọ̀rọ̀ ẹ̀. Ẹ wá ẹ rí, ẹ wá ẹ wò, ẹ̀yàwó kà burúkú yìí.
Ẹ́
Ṣorí pọ́ dẹ̀ ní ẹ ṣá.
ẹ́
Wo ṣorí, mo kàn fẹ́ rọra sáré rẹ̀ sí ni o. Mo fẹ́ rọra já ẹ̀ sí lórí bíntì ni ọ̀sán la wà o. Gbèrè pé òdẹ̀ dá lọ́sàn-án o. Tó bá fara kọ́ wẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀sán, Ọlọ́run ò ní fara rẹ lọ. Gbogbo òṣì tó ń ṣe yọ ń jọra mọ́mì ni o. Ọlọ́run tí mo bá bù ẹ̀ mọ́ bẹ́ẹ̀, wọ́n máa wá ẹtì o.
Àmọ́ tẹ̀ tí bò fílẹ̀ nà.
Kí ni kí ló fẹ́ ṣe? Tó fẹ́ jà tó fẹ́ jà mí ní? Wọ́n náà mi wá jà.
Ẹ wọ ẹgbẹ́nu sàn jáde, ẹgbẹ́nu sàn kẹjẹ kí n gbọ́ràn. À ń gé wọn lọ́wọ́, wọn tún bọ̀ lùkà. A ní kẹjẹ kúrú kọ́tà ẹ̀ tún gbọ́wọ́ ẹ̀ sáwọ́. Kí ló dé, kí ló ṣe yín? Ẹ̀ lórí tó ń rò rárá ni.
Mọ́mí, ṣé kémi sọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́.
Ẹ wò ó, ṣé rí ọ̀rọ̀ ti kọjá gbogbo nǹkan tẹ̀yin sọ yìí. Ọ̀rọ̀ ti kúrò mi tẹ́ fojú sí. Ọ̀rọ̀ yìí kò ṣeé parí. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Ọlọ́run bá ní a máa yanjú ẹ̀. Ìyẹn dàyé àtúnwá. Já lọ.
Kẹ́ni kankan má gbé ìgbésẹ̀ jáde nínú bí. Ẹnì kankan ni yóò gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn. Ṣebí n tẹ́ ẹ fẹ́ ṣe nìyẹn àbí? Ẹ ti mú pinnu tiyín, ó ti dúró, ẹ ti dúró lórí ìpinnu yín, ẹ kò sí jàǹbẹ́. Èmi náà wá lo agbára mi, máa lọ idà mi gẹ́gẹ́ bí landlady. Èmi mo ṣáà nílé mi, mi ìṣá ìyàwó lọ́wọ́ yín kọ́lé. Ṣé ẹ rí orí ìdúró mi tí mo wà yìí? Gbogbo ohun tó kù tó jẹ́ pàǹtí tẹ́ ẹ pè lẹ́rù yìí, ó yá, ẹ kó bọ́ síta.
Mọ́mí, a lè kó bẹ́ẹ̀ yẹn.
Ìyẹn ò possible, joint effort ni.
Ẹ wo, gbogbo wa dáwó ra gbogbo nǹkan tó wà níbí báyìí. A máa ní láti wo time tá a máa tà tá a lè ṣe owó wa ni.
N tó rọrùn jù. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe dáwòrán yẹn náà, ẹ tún wá jọ kó bọ́ ta, ẹ lu gbàǹjo lé lórí, ẹ rẹ́yàn rà, ẹ mú owó ẹ kẹṣà lóní pelepele. Ṣùgbọ́n pẹ́ ní kẹ́rù ń jáde lónìí, irọ́ ni. Tí n bá wá bá yín sọ̀rọ̀ tẹ́ bá fà kékọ́rí, kò tún sí jàǹbẹ̀. Nítorí irú wa báyìí òun ìjọba ṣe wà. Máa gba kóòtù lọ ni, màá dẹ̀ gba kóòtù dà. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ wá kẹ́rù yín bọ́ta. Ó yẹ bí mo ṣe dúró yìí.
Àwọn ọmọ ẹgbẹ́ gbé tí àjọ wọn ní kó gbẹ́nu sọ.
Ẹ jọ̀wọ́ ọmọ mi sáà mi jẹ́.
Báyìí mo ṣe.
Ohun tá a fi ń yangàn yìí, ohun ìtìjú ní láyé ìgbà kan, ẹ̀sìn ò gbà, àṣà ò gbà.
Ẹ jẹ́ dáhùn kẹ́ ẹ bọ́ síbí báyìí.
Kọ́mọ tó lọlé ọkọ kó lóun ṣì ń
O gbádùn ní sẹ́mi àwa mẹ́tẹ̀ẹ̀ta la máa gbé. Àwọn yòókù nǹkan àbí ìyẹn kan dẹ́rù ẹ̀yìn kan.
Ẹ̀jẹ̀ máa dé sí mi jẹ́ tẹ́ ẹ̀ sọ bí òkú tó gbàgbé nǹkan sáyé, kí ló ṣẹlẹ̀?
Ayé ń ṣe ẹnu.
Ẹ̀wọ̀ ṣàjẹ́ ká gbé nǹkan tá a fẹ́ gbé.
Kí ọ̀kan má forí tí àtẹ̀mí mọ́lẹ̀ o.
Má fi chair tì mí now.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló wá ẹlẹ́nu ẹgbẹ́ ìkọjà rí?
A máa kú tó tà.
Kò sí wàhálà, iṣẹ́ àjẹkórí yín burú níwọ̀n bàṣá.
Kí ni kí ni Kí ni kí ni?
Kí lélẹ̀?
Kí ni?
Owó táwọn wákọ̀ lélẹ̀.
Èmi ni mo ṣe mistake yẹn o.
O ṣe mistake.
Oorun ni.
Fọláwẹ̀, ó máa dá o. Àṣìṣe tiẹ̀ ni. Ẹ́
Mistake ni.
Oorun yìí ni ó fọrun yìí, ó fi ṣe ẹ̀.
Olóhùn ohun orí burúkú tó bá ẹ láyé jẹ́ iná ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ wò ó, ṣe rí, ẹ má bà wí. Ọ̀rọ̀ oorun là ń sọ yìí, oorun burú. Ẹ kò sí àtọ̀ nínú oorun àti ikú.
Téèyàn bá ti sùn báyìí, kò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ mọ́, àfi tọ́lọ́run bá tún jí wa padà sáyé.
Ẹ ní sùúrù, ẹ dúró, ẹ dúró. Ta ni babaláwo tó dífá fún yín lọ́jọ́ sí pé èmi rí Olúwa ni mo jí owó? Ta ni?
Ọ̀sán pọ́n garígarí ọba mẹ́kí kùtùkùtù ọba ìjìgbò. Ọ̀dẹ́wọ́dẹ́rí ẹwọ́ mójú bí o. Ọba kí alá òrìṣà o. Ìwọ lẹ́wọ́ òdedùgbẹ̀. Ọmọyìn mi, ọmọyìn mi làpárò òkè lóko.
Ṣé ká sọ pé gbogbo yín ò tiẹ̀ wà ní làákàyè ni? Àbí kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹnì kankan nínú yín ẹ ronú lọ síbi pé kẹ́ wá owó yẹn dáadáa kẹ́ tó sọ dìjà mọ́ra yín lọ́wọ́? Bẹ́ẹ̀ dẹ̀ kúkú ní làákàyè. Ọlọ́run fẹ́ fàjùlọ hàn yín ni. Torí ibi tẹ́nì kọ̀ọ̀kan yín wà ńkọ́ ló yẹ kẹ́ wà. Nǹkan tó yẹ kẹ́ máa ṣe kọ́ lẹ̀ ń ṣe. Ẹ tiẹ̀ kọ́kọ́ dìde, ẹ dìde, ẹ jókòó. Kí lẹ̀ ń bẹ̀ mí fún? Èmi kọ́ lẹ ṣẹ̀. Ara yín lẹ ṣẹ̀, ẹ ṣẹ̀ mí rárá. Àní kẹ́ dìde jókòó. Irọ́ mi gbà. Ẹ dìde kẹ́ jókòó. Ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣé ẹ rí òfin Ọlọ́run òun ni wípé ọkùnrin gbọ́dọ̀ fẹ́ ìyàwó. Ọkùnrin tó bá takú tó bá sọ pé òun ò fẹ́ ìyàwó, ègún ni fún. Obìnrin tó bá dẹ̀ takú náà tó bá lóun ò lọ́kọ, ègbé ni fún. Ẹ̀yin obìnrin wọ̀nyí, tá bá wí, ẹ máa sọ wípé ẹ fẹ́ ṣèlú. Ṣé ẹ̀yin obìnrin tẹ fẹ́ ṣèlú nìyí? Even àwọn fadá gan wọn ò takò gbéyàwó. Àwọn fadá tó ń ṣe fadá, wọ́n ń fi tí wọ́n fi ẹ̀sìn fún Ọlọ́run ni. Kí wá ló ṣe yín? Ṣé ẹ rí ara yín tẹ́ ṣe kò dé mí o, bí ó ṣe àwọn ọkọ yín tẹ́ ṣe. Gbogbo obìnrin láyé pátápátá òun ni Ọlọ́run dá láti ní ìtẹríba. Obìnrin gbọ́dọ̀ ní sùúrù, kó lẹ́mìí rẹ̀lẹ̀. Ṣẹ́yìn ọ̀nà ni kí nǹkan tó ṣẹlẹ̀ pa ẹ ti sọ di ńlá, ẹ ti sọ di wàhálà, nǹkan tó yẹ kẹ́ fi pẹ̀lẹ́kùtù, kẹ́ fi sùúrù yanjú. Kò sí nǹkan tó ń jẹ́ pàṣẹ kan náà lèmi àtọkọ mi ni o, torí ọkọ ló lówó orí aya. Àwọn òyìnbó tó kọ́ wa ní equal rights gan-an wọ́n ń tàn wá ni, torí àwọn náà kì í lò ó. Obìnrin gbọ́dọ̀ tẹríba fọ́kọ tó bá fẹ́. Òfin Ọlọ́run nìyẹn. Ẹ wá fẹ́ gbófin Ọlọ́run sílẹ̀, ẹ fẹ́ máa lo tòyìnbó.
Mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bá níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ̀yin náà la máa bẹ̀ wípé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ bá wa fi ọgbọ́n àgbàlagbà yanjú ọ̀rọ̀ àwọn ọkọ wa yìí àti gbogbo rògbòdìyàn tó kù tó ń ṣẹlẹ̀ láàárín wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa yanjú ẹ̀ mà.
Ẹ wá bá mi kìlọ̀ fáwọn ọmọ yìí o, wọ́n láwọn ń ṣayé, ayé kọ́ ni wọ́n ń ṣe òwò, ayé ló ṣe wọ́n, ó tó pẹ́ kan lè mọ̀, wọ́n lè ṣàtúnṣe.
Calling you, calling you, àṣà kò padà wálé.
Oh yeah, yes I know you're beautiful. Mo dẹ̀ mọ̀ pé ìgboro dùn gan, but ó máa kábàámọ̀ later. I dey tell you wetin I go fit tell my own sister.
Torí ìwúrí obìnrin ládé orí rẹ̀ òhòhò. Obìnrin tí kò ládé lórí, àní máṣá náà pé wọ́n ní gbòòrò. Onígbà nàbì ni.
She's a shame to her family.
Àwọn tó ń pọ́n ẹ lé lójú ẹ yìí, tó bá dẹ̀yìn wá bú ẹ o. Torí adé orí nìyí obìnrin, kì í ṣe ìtọ́wò gbogbo ọkùnrin. I know you're beautiful and you want to show the world you are so.